Mufti kó àwọn ọmọ jọ, ó nurture wọn, ó ń kọ́ wọn ní àwọn ẹ̀kọ́. Àwọn ọmọ yìí náà dàgbà, wọ́n á di nuisance sádùúgbò, wọ́n á máa bàlújẹ́. Yorùbá land, Mufti, kà á da fún ẹ, kà á da fún ẹ níbi tó wà. Ó ní kú síbi tí ẹrù ẹ wà. Àwọn ìrandíran ẹ wò lọ́wọ́ ló ń declare pẹ̀lú ẹ from Yorùbá land. Ẹ jẹ́ bá mi pín ètò yìí.
We are all Hamas. If Israeli want, they can come here to attack us as they are attacking our brothers in Gaza, in Palestine generally, and in Lebanon.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìṣẹ̀ṣe, ọmọ Yorùbá wo ló ń pò oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó kẹta náà, ìṣẹ̀ṣe kẹta náà, ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe.
Kólódùmarè kó ṣàánú wa, nítorí pé tó bá jẹ́ pé a wà nílùú tó jẹ́ pé ètò ìṣèjọba ilẹ̀ ẹbẹ̀ láti fi favour àwọn ará ìlú ní, gbogbo orú nǹkan játijàti báyìí ò lè máa ṣẹlẹ̀ nínú ìlú. Kí àwọn tí a fi ṣe aṣojú láti sìn wá gẹ́gẹ́ bí president Nàìjíríà, wọ́n á dẹ̀ máa wo gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ìlú. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nítorí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn wọn, òun ni irú ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Tí wọn bá jẹ́ ẹlẹ́sìn federal government ni, ìwà tí ọmọkùnrin yìí wù, ó tó nǹkan tí wọ́n máa tìtorí ẹ̀ pé lẹ́jọ́ pé kí ni gbogbo eléyìí nínú ìlú. Kò mọ̀ pé òun ti dáràn, kò mọ̀ pé òun ti dáràn, nítorí pé ẹ gbọ́ nǹkan tó sọ fún ara ẹ̀, ẹ gbọ́ nǹkan tó sọ. Ìlú ahọ́n ẹ̀, mo ní Palestine ni, mo ní Palestine ni, bàbá yẹn ní Iran, ti Palestine ni. So à ń mọ̀ pé ìlú tó bá ní ọba tó níjòyè, tó dẹ̀ ní olórí, tí àwọn olórí ibẹ̀ tí wọ́n wà fún mẹ̀kúnnù, gbogbo àwọn ìwàkiwà tí Mufti ń wù látijọ́ yìí, ó ti tó kán bá wí. Ọ̀ṣun State governor kò sí ńbẹ̀ fún àwọn ará Ọ̀ṣun. Tó bá jẹ́ pé ó wà ńbẹ̀ fún àwọn ará Ọ̀ṣun ni, gbogbo nǹkan tí Mufti ṣe yìí, ó ti tó kí wọ́n bá wí. Ṣùgbọ́n wọn ò bá wí, wọn ò bá wí, nítorí pé ẹlẹ́sìn wọn òun ni àwọn federal government, ẹlẹ́sìn wọn òun ni federal government. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn irúnmọlẹ̀ ló ń ṣiṣẹ́ wọn báyìí, àwọn irúnmọlẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ wọn báyìí. Mufti ti ṣìsọ, Mufti ó ti ṣìsọ, nítorí pé ó ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá ti ṣetán o láti ràn wọ́n lọ́wọ́. Àwọn ready fógun, àwọn ready fún ìjà, àwọn ti ṣetán láti ràn wọ́n àwọn ọmọ ìyá àwọn lọ́wọ́. Àwọn ti ṣetán láti ran ọmọ ìyá àwọn lọ́wọ́. Gbogbo ọmọ káàárọ̀ òjíire tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀, ọmọ adúláwọ̀, gbogbo ìwọ tó ṣì ń lérò wípé ọ̀nà àbáyọ kan wà nínú ẹ̀sìn Islam, láti èní lọ, lọ túnú rò, ẹ lọ túnú rò. A lè ti torí pé ẹ fẹ́ ṣe nǹkan tó bóyá nǹkan yẹn ẹ fi òpó wuyì lójú yín, kó dẹ̀ máa pa yín lára, kó máa kógun jà yín, kó máa dà yín lọ́wọ́ lówó nù, kẹ̀dẹ̀ máa believe pé nítorí pé ẹ fẹ́ bá wọn tán. Ẹ̀yin náà ẹ gbọ́ fún ara yín. Number one, nínú ìlú, kéèyàn máa flag another flag nínú ìlú, ayé máa gba Mufti o. Ìyà yìí pọ̀ o, ayé gba Mufti o. Mufti ò ní ìbẹ̀rù fún anybody.
Mo dẹ̀ rí picture kan tí Mufti gbé síbẹ̀ tóun àtàdélékè jíjọ jókòó ní time ìdìbò. Ẹ jẹ́ bá mi pín ètò yìí. Bóyá nǹkan tí wọ́n jọ sọ nígbà tí Adeleke wá bá nìyẹn pé àyè àgbà wọn òun á ráyè ṣe nǹkan báyìí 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 o, òun á dẹ̀ support yín. Bóyá yẹn ni ò jẹ́ kí governor sọ̀rọ̀, nítorí kò sí nǹkan. 3 days ago ló ti ṣe kínní, kò dẹ̀ wọn gbọ́dọ̀ sọ pé àwọn ò rí, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò rí. Ẹ jẹ́ kí oníkálukú dúró lórí ọ̀nà bàbá ẹ̀, ilé oníkálukú, kóníkálukú mójútó. Ẹni tó bá mọ̀ wípé òun ò tan mọ́ wọn ní Mali, òun ò tan mọ́ wọn ní Palestine, kó jẹ́ orúkọ ìṣẹ̀ǹbáyé ẹ̀, kó jẹ́ orúkọ ibi tó belong sí, kó sọ fún wọn pé èmi ò bá yín bọ̀bọ̀ jáwùrà, mi kì í ṣe ọmọ àjèjì nílẹ̀ mi. How can you be àjèjì in your own land? How can you be àjèjì in your own land? Ọmọ aládé ni nínú ìlú yín, ẹ tún claim pàjèjì ní pẹ́ wá láti ibì kan. Ṣé ó speak well? Gbogbo àwa tá à ń fi pé ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin ẹlẹ́bọ, bá àti ẹ̀ nílàákàyè yìí tá à ń sọ yìí ńkọ́? Wèrè IBN Sheikh ó ti wá síbẹ̀, ó ní, "Who be this woman?" Nítorí Ọlọ́run, you cannot know the woman. Ó rí mi bí mo ṣe rí ni, ọmọ òrìṣà lórí yìí. So ẹ lè ní ká má sọ̀rọ̀, a máa máa sọ̀rọ̀, a máa máa sọ̀rọ̀. Kó ní kálukú ṣọ́ igbá ẹ̀, kó ṣọ́ ilé ẹ̀, kó lọ sí ibi tó bá belong sí. Ẹ lè máa kó gbogbo wa wọnú wàhálà. Màá play ẹ̀ fún yín sìn, ẹ fi etí ara yín gbọ́ gbogbo nǹkan tí Mufti tó ń dá lára. Ẹ fi etí ara yín gbọ́, nítorí kọ́lọ̀ ń jẹ́ ká wà nílùú tó dáa.
Islamiyya, the Islamic Secretariat, Imarat Islamiyya, the Islamic Secretariat for Darul Hijrah community. We are declaring our support and our solidarity for our brothers in Gaza and from Gaza to West Bank, from West Bank to our brother who are defending Palestine from Lebanon. We are telling you from here that we are
Now, my first question ni pé nínú ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ jẹ́ ọmọ káàárọ̀ òjìrè, àwọn brother yín wo ló ń gbé ní Palestine? Àwọn brother yín wo ló ń gbé ní Palestine? Nítorí pé wọ́n fún yín ní ẹ̀sìn, ó dẹ̀ ti believe pé mùsùlùmí ni ẹ, ìmáàmù ni ẹ, àáfàá ni ẹ, ó jára ẹ. Wọ́n máa fi tọrọ, wọ́n á fi gba billions lọ́wọ́ ẹ. Àwọn brother yín wo ló wà ní Palestine? Gbogbo ẹ̀yin mùsùlùmí Yorùbá, àwọn brother yín wo ló wà ní Palestine tẹ́ ẹ̀ support?
100% 100%. We will pray for you. And if we have something necessary to support you, we will give you. We are praying to Almighty Allah to give us everything that you need and to use all to support you. This is a very great message from Yoruba land, from all Nigeria, from Iwo City, the
Ẹ gbọ́, ó ní ẹ tún gbọ́ o, kẹ́ tún gbọ́.
To support you. This is a very great message from Yoruba land, from all Nigeria.
From Yorùbá land, Mufti, kà á da fún ẹ, kà á da fún ẹ níbi tó wà. Ó ní kú síbi tí ẹrù ẹ wà. Àwọn ìrandíran ẹ wò lọ́wọ́ ló ń declare pẹ̀lú ẹ from Yorùbá land? Ẹ jẹ́ bá mi pín ètò yìí. Àwọn ìrandíran ẹ wo lẹ́jìjọ́ ń declare ogun from Yorùbá land, Mufti? Àwọn ìrandíran ẹ wo? Àní tẹ́ ẹ bá máa ṣorí burúkú yín, ẹ dá ṣorí burúkú yín, ẹ má kó wa pọ̀ mọ́, ẹ má kó wa pọ̀ mọ́. Ìwọ àti tani?
Ìwọ àti talẹ́jọ́ ń declare support fún wọn ní Palestine? Ìwọ àti ta ni? Because ọmọ Yorùbá lèmi. Gbogbo ẹni tí ó bá dẹ̀ ti gbà fún Ọ̀rúnmìlà gẹ́gẹ́ bí aṣíwájú àti gbogbo irúnmọlẹ̀ tó kù, ọmọ adúláwọ̀ ni wọ́n, ọmọ káàárọ̀ òjíire ni wọ́n. Níbo ni ìwọ àtèmi ti wá jìjọ jókòó support fún Palestine? Mọ̀tí, níbo lèmi àti èjìjọ jókòó, èmi àti àtìdílé mi? Àbí èèyàn kan lè dúró ní mẹ́wàá mẹ́wàá? Ikú ló máa pa ẹ́. Ìwọ àti Yorùbá tó sọ wípé àwọn ọmọ Yorùbá wọ́n gbogbo wọn, ṣé kò tó nǹkan tí wọ́n máa pe ọkùnrin yìí, tí wọ́n máa pè é sí House of Assembly lé lórí kó wá ṣàlàyé? Bóyá àwọn ọba wa àti Mọ̀tí ni wọ́n jìjọ agree wípé àwọn fẹ́ put support fún Palestine o, àbí ọba Ìwó nìkan ni òun àti Mọ̀tí jìjọ sọ pé òkè o, ẹ̀yin Yorùbá, irú Yorùbá wo òun ni Mọ̀tí ń sọ? Nítorí gbogbo Yorùbá pátá ẹlẹ́bọ ni, gbogbo Yorùbá pátápátá abọ̀rìṣà ni wá. Kò sí nǹkan méjì tá à ń ṣe, nítorí pé gbogbo ilé, gbogbo ìdílé oníkálukú òun ló ní òrìṣà kan tàbí méjì. Àfẹ́ni tó bá máa parọ́ tanra ẹ̀ lókù, àfẹ́ni tí wọ́n bá ti kó òrìṣà ilé wọn dànù lókù. Ẹni tó bá sọ pé ọ̀rọ̀ tí mò ń sọ yóò make sense, á jẹ́ pé òun lè ò ní reasoning, because díẹ̀díẹ̀ ló ń bọ̀, díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ̀tí máa gbá wọn jọ díẹ̀ ni o, ó ti ń dọbẹ̀ lọ fún, ó ti ń dòun lọ fún. Bá ṣe máa máa wò náà nìyẹn, bá ṣe máa máa wò nìyẹn. Ó sọ ọ̀rọ̀ yìí ní English, ó tún sọ ní Yorùbá. Ó túmọ̀ sí pé wọ́n ń cover nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn fún wọn ní Palestine. Tàbá wá ń sọ wípé gbogbo pé kẹ́ ẹ gba ìsìláàmù yìí kì í ṣe torí àlùjọ náà, nítorí pé wọ́n fẹ́ fi yín ṣe business fún àwọn tó ní ẹ̀sìn yẹn ni. Bẹ́ẹ̀ ṣe ń pọ̀ ní ilé kéwú tí wọ́n ṣe fídíò yín tí wọ́n ń gbé lọ sọ́hùn, òun ni wọ́n fi ń rówó. Bẹ́ẹ̀ ṣe ń pọ̀ ní Friday kìíní yìí tẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń pọ̀ tí wọ́n ń cover yín wípé all over Nigeria o, all over ilẹ̀ Yorùbá o, ẹ wò wọ́n, Friday tí wọ́n ní, òun ni wọ́n fi ń jáwó fún wọn lọ́hùn. Tẹ́ bá ti fẹ́ ṣe ọdún ànábì àbí ọdún gbogbo nǹkan tẹ̀ ń ṣe, gbogbo fídíò bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, wọ́n ń tà ní, wọ́n fi yín ṣòwò ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé, Mọ̀fítì yìí kì í ṣe ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo àwọn tí wọ́n jẹ́ strong kinní, tí wọ́n dúró ti Islam, tí wọ́n sọ pé kinní, wọ́n ń ṣe nǹkan láti fi favour ilẹ̀ wọn ni. Ọmọ káàárọ̀ oòjíire tó bá lọ bá wọn ṣe, òun ló ta lé ẹ̀ lọ́pọ̀, ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀dàjòjì nílùú ẹ̀, ló fẹ́ MCRI. Now ẹ wò ó, ṣé ó lẹ́tọ̀ọ́ kí Mọ̀fítì bọ́ta nílùú tó nọ́ba tó níjòyè, kó dẹ̀ máa sọ̀rọ̀ fún wa, kó dẹ̀ máa dúró fún wa, kó máa dúró fún identity wa, kó máa sọ pé àwa o, àwa ń support àwọn Palestine? Níbo? Ní kòríta wo? Ṣáwọn ọba ni? Ṣáwọn ọba wa ni wọ́n bá Mọ̀fítì ṣe ìpàdé? Ṣáwọn ọba wa lọ́ba kọ́wọn ọba wa bọ́ síta? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag anybody tẹ́ mọ̀ pé information yìí wà very important fún. Ṣé àwọn ọba wa, àwọn ni wọ́n sọ fún Mọ̀fítì wípé kó lọ jẹ́rú iṣẹ́ yìí fún àwọn? Because àwọn ọba láṣojú tiwa. Tá bá ti ń sọ̀rọ̀ káàárọ̀ òjìrè, tá bá ti ń sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, because ó dárúkọ ẹ̀ ń bẹ̀.
Iwo City, the most prominent Islamic city in Yoruba land and in Nigeria generally. We are with you, everybody here with you. Our people there, we are supporting you. Our fathers, our mothers, our children, our teachers, our leaders, everybody in Yoruba land, everybody in Yoruba land.
Mọ̀fítì, ò ní kú síbi tẹ́rù ẹ wà pẹ̀lú statement tí mo ti ń gbọ́, ó ń dùn mí létí.
Everybody, ṣé you people will not come up to into order? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ké kiri, akéwùgbà gold tó ń ké lẹ́nujọ́ mẹ́ta yìí wípé wọ́n ń bá ànábì àwọn lọ́yẹ̀yẹ́ báyìí, ṣé ẹ ní pé Mufti into order? Tẹ́ ẹ bá pe Mufti into order, ẹ máa rò pé bóyá ọ̀rọ̀ yìí jọ ọ̀rọ̀ ẹ̀yin àti ta lọ́lọ́run ni. A máa drag nǹkan gan, a máa drag nǹkan gan lórí ètò yìí, a máa drag nǹkan kan. Níbo la ti jókòó pẹ̀lú Mufti tí Mufti ń sọ̀rọ̀ on our behalf, tó ń tà wá fún Palestine, tó fi wá ń ṣòwò fún Palestine, nílùú tí Christian wà ń bẹ̀, tí Muslim wà ń bẹ̀, tí àwọn tó nílẹ̀ wà ń bẹ̀? Àjòjì ibẹ̀ wá ń sọ wípé àwa onílé náà ń support Palestine níbi tí ogun wà. Ẹ dẹ̀ ṣì ń feel pé ẹ̀sìn yìí, mùsùlùmí, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. They cannot pull Muslims down, they cannot put Islam down, they cannot do this. Are we talking about that effect tó ní nínú life wa? Kí ni effect tó ní nínú life wa? Gbogbo nǹkan wọ́n gógó, àtijẹ àti múlẹ̀ kókó. Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbégbà tá a fẹ́ fi wà òkè nílùú wa, táwa náà fẹ́ wà productive? Mọ̀tí kó àwọn ọmọ jọ, ó nurture wọn, ó ń kọ́ wọn ní àwọn ẹ̀kọ́. Àwọn ọmọ yìí náà dàgbà, wọ́n á di nuisance sádùúgbò, wọ́n á máa bàlújẹ́. Ẹ rí wọn, ẹ rí àwọn ọmọ yẹn, ẹ rí àwọn ọmọ yẹn. Àwọn náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn nìyẹn. Ẹ bá mi pín ètò yìí. Àwọn náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn ni. Ó ti ń kọ́ wọn ní ẹ̀kọ́ tó máa dàlúrú, ó ti ń kọ́ wọn ní ẹ̀kọ́ tó máa bàlújẹ́. Gbogbo àyín tẹ̀ ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ ká tètè pariwo kí federal government tètè pé kó wá ṣàlàyé fún àwa oníṣẹ̀ṣe, torí àwa oníṣẹ̀ṣe la dúró ti ilẹ̀ káàárọ̀ òjìrè pé kò ní wó, ipe àjèjì ò ní gba ilẹ̀ wa. Ọ̀nà bíi tí àwa àti Mufti ti wá jókòó wípé à ń support Palestine, kí Mufti wá ṣàlàyé fún wa, kí Mufti wá ṣàlàyé fún wa. Bí ò bá tiẹ̀ tí ì ṣìsọ látijọ́, ó ti ṣìsọ eléyìí, ó ti ṣìsọ eléyìí, kò dẹ̀ lóhùn ò sọ. Mo screen record ẹ̀, mo download ẹ̀. Ibi tá a ti jìjọ jókòó, tá a ti gbà, tá a ti ṣàdéhùn, kí wọ́n wá bá wa gbé sínú ìwé ìròyìn wípé pẹ̀lú àṣẹ Mufti nìkan ni o, àwa ò pẹ̀lú o. Kí ogun dúró síbi tógun wà. Àwọn ò ní interest nínú ogun torí àbáwọn tó ń bẹ̀. Ẹni tí ò jẹ gbì ò lè kú gbì. Kì í ṣe tìbẹ̀rù. Ṣé ilẹ̀ wa yìí sì, ṣé èèyàn tiẹ̀ ní okun àtagbára láti jagun? Ṣé tí ogun bá dé ń sìn, ṣé ẹni tí ò tí ì jẹun látàárọ̀, ẹni tó jẹ́ pé oúnjẹ tó gàrí ló mu throughout àná, ẹni tó rí gàrí mú sìn gan, ó try. Ẹni tí ó sì rí gàrí mu láti àárọ̀, ó sì máa dúpẹ́ pé òun fi nǹkan sínú. Ṣé tí wọ́n bá wá kógun wọ̀lú, olórí burúkú, ọmọ òfò oníbẹ̀ lẹ́nu, Mufti, ọmọ jákujáku, ọmọ àtọ̀rúnrìn wá láti Mali, láti Palestine, ó wá ń sọ pé àwa àtòun jìjọ jókòó láti ṣe àdúrótì fún wọn ní Palestine, pé ogun wọn, àwa náà wà kàńpé. Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ, ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ. Ṣé rí ẹ̀sìn Islam yẹn tẹ́, ẹ gbọ́dọ̀ lọ eradicate ẹ̀ kó má dùn mọ́ nínú family yìí. Ẹ gbọ́dọ̀ gbógun ti ẹ̀sìn yẹn kó má dùn mọ́ nínú family yìí ni, nítorí tẹ́ ẹ bá sì ń fi gbogbo nǹkan tí ó ń jẹ́ kó ní kálukú wá sì máa wo ẹ̀sìn yẹn níran, òun ni ìjẹ́ ọmọlúwàbí tí àwọn baba ńlá wa fi kọ́ wa wípé ká fẹ́ràn ẹnìkejì wa. Ṣùgbọ́n ó ti ń yíwọ́ báyìí, ó ti ń yíwọ́. Wọ́n ti mú wa ní múgùn, wọ́n ti mú wa ní múgùn báyìí, wọ́n ti ń tàgì nǹkan tí ò ń ṣe tiwa mọ́ wa.
We are with you in Gaza. We are with you in West Bank and in Lebanon and everywhere. We are all Hamas. If Israeli want, they can come here to attack us as They are attacking our brothers in Gaza, in Palestine generally, and in Lebanon.
Kò ní dá fún ìyá tó bí ẹ. Kò ní dá fún ìyá tó bí ẹ. Ó ní if Israel wants, they should come and attack you. Ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó? Boko Haram tó wà ń bẹ̀ àti ìrìjà tán. Àwa ò kì í ṣe ẹni tó ń jagun bí. Àwọn baba ńlá tiwa, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni Ọ̀rúnmìlà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ń ṣe. Ọ̀ṣun pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ń ṣe. Àwọn ò ń jàjà wèrè. Ẹ gbọ́, níbo ni weapon tá a fẹ́ fi jagun wà? Níbo ló wà? Níbo la ti rí nǹkan ogun tá a fẹ́ lò? Ẹ̀yin èèyàn mi, mi rò pé nǹkan tí mò ń sọ, mò ń communicate, ẹ understand mi. Àbí ẹ gbọ́ nǹkan tí ó ń sọ ni? Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ ni? Bọ̀bọ́ yìí ti nídìí pé kí a pariwo ẹ̀ fáyé o. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀ ṣe onígbó nìkan o.
Ní èdè Yorùbá wa, a ti sọ pé àwa tá à ń bẹ́ ń bì.
No. Ẹ jẹ́ kí n.
Láti sọ pé and in Lebanon and everywhere, we are all Hamas. If Israeli want, they can come here to attack us as they are attacking our brothers in Gaza, in Palestine generally, and in Lebanon.
Ìwọ Mùsùlùmí, ǹjẹ́ o ní nǹkan ogun? Because àwọn tí wọ́n sọ pé iná ẹbọ gbọ́dọ̀ lọ lélẹ̀. Àwọn ẹlẹ́bọ kẹ̀dẹ̀rẹ́, àmọ̀jú pé ká wo oògùn inú rírun, àmọ̀jú wípé ká wo àìsàn, gbogbo bí ogun bí ogun, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin lọmọ ìran Allah tó jẹ́ pé Muhammadu ó jagun títí títí gbogbo ọmọ ẹ̀ kú lójú ẹ̀. Ó jagun títí títí gbogbo àwọn ọmọ tọ́jìjọ jagun pátákó sí tó yè. Òun fún ara ẹ̀ poison ló pa. Ó ké pe Allah títí títí ebi payáláyà ẹ̀kú ni. Bàbá ìyá mi Ọláníyì kò fọwọ́rọ́lá, ẹ ṣé tẹ́ ẹ bá mọ president, ẹ bá wa pariwo fún president. Ọ̀rọ̀ Mufti tí ó ti nídìí àmójútó. Ọ̀rọ̀ Mufti ó ti nídìí àmójútó. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé bọ̀bọ̀ kan wà lókè tó ń cover gbogbo nǹkan tó ń ṣe yẹn? Wọ́n máa ta nǹkan yẹn fún àwọn ará Palestine. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn òyìnbó, "Oh, is it okay? Yes, it's okay. Is it sitting down there? Yes, it's sitting down there." Gbogbo nǹkan tí wọ́n bá ti sọ, wọ́n máa believe nínú ọ̀rọ̀ tó sọ ni. Ẹ wá ń sọ pé àwọn people yóò ní commission tí wọ́n ń gbà. Tí wọ́n bá ní commission tí wọ́n ń gbà lórí nǹkan, ṣé á take time ẹ̀ láti kó àwọn èèyàn jọ bẹ́ẹ̀ yẹn, kó o wá máa ṣe fídíò, kó o máa sọ fún àwọn Palestine, kó o sọ òyìnbó tí wọ́n gbọ́ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, ẹ̀yin náà ń support, ẹ ready o, bí wọ́n ṣe ń bá yín jà nílẹ̀ Israeli o, ẹ̀yin náà ready kí wọ́n wá attack yín. Look at that word, look at that word, ipe kí wọ́n wá. Ẹ wo word yẹn, ẹ wo how strong that word is. Ó tó kẹ́ lọ kó àgé, ó tó kẹ́ lọ kó ẹní, ó tó kẹ́ lọ kó textbook, kẹ́ ẹ kó gbogbo ẹ̀ kúrò nínú ilé yín. Ó tó kẹ́ ẹ mú gbogbo mọ́ṣáláṣí tẹ́ ẹ ti kọ́ fún wọn, kẹ́ ẹ lọ wó. Ó tó kẹ́ ẹ lọ wo. Ó ṣe tipẹ́, kò ṣe tipẹ́, ìyẹn ọ̀kan. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ní 3 days ago dẹ̀ ló wà ń bẹ̀ tó post ẹ̀ yí pé wọ́n ṣe live yẹn, so ìyẹn ọ̀kan èmi. Ogun ló máa pa, bí bàbá mi Ogun Ṣẹ́gun ṣe sọ yẹn, ogun ló máa pààrọ̀ dìran ẹ̀. Àwa òun ṣe kò sí ìkankan nínú àwọn irúnmọlẹ̀ wa tó ń destroy ìlú, tó ń pààyàn, tó jẹ́ pé á mú bọ́ǹbù, á lọ máa fi blow anywhere. Kò sí nínú àkọsílẹ̀ Ifá wípé lára àwọn irúnmọlẹ̀ wa kọ́kọ́ ṣerú ẹ̀.
Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ìwà wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Tipátipá la fi lè ń sọ̀rọ̀, tipátipá la fi lè ń sọ̀rọ̀, nítorí pé àwọn tí wọ́n bí wa, èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n. Àwọn tí a jọ èèyàn pẹ̀lẹ́. A ní ìran tó fi jẹ́ pé a máa bọ́ǹbù ni, à ń lọ ready láti lọ máa kógun bá já ìlú onílùú. Kò sí nínú ìran ilẹ̀ Yorùbá ipe à ká lọ kógun jà wọ́n o. They need to be investigated. Bàbá mi retí retí jail. Mufti and Olúwo, they need to be investigated before you can say that you are ready láti lọ ja ogun níbìkan. Definitely there are harmful substances in your hand. Ká má lo òyìnbó tó máa fi flag ètò. Ó túmọ̀ sí pé àwọn nǹkan ogun wà lọ́wọ́ ẹ tó ń tọ́jú pamọ́ sílé. That mufti needs to be investigated. Bàbá mi MD Gold, ẹ káàbọ̀ sórí ètò. Mufti needs to be investigated. Bẹ́ẹ̀ ni bàbá mi Dọ̀tun Fámákinwá, àwọn alálẹ̀ wọ́n á fi ṣẹ̀sín, wọ́n á fi mufti ṣẹ̀sín. Ó tiẹ̀ ti ń ṣẹ̀sín báyìí. Tó bá jẹ́ pé a wà nínú ìlú tó dáa, èyí tó sọ yìí, ó yẹ kí gbogbo àwọn ọba pátá kí wọ́n kọ́ pè ní, because òun gangan ó tiẹ̀ ti fẹnu jámlá jù. Èyí tó sọ recently, tó sọ pé ẹ Ọọ̀ni ọba àlú ẹ̀ ni, ọba àwọn èèyàn tó fẹ́ràn ẹ̀ ni, kì í ṣe ọba tó recognize. Olúwo ni ọba tí gbogbo ayé recognize. Ẹ bá wa béèrè lọ́wọ́ Ọ̀ṣun State government, ẹ bá wa béèrè lọ́wọ́ Adeleke nǹkan tó ń ṣe. Ṣé òun ló ń rán Mufti níṣẹ́ ni? Torí ó possible kó jẹ́ pé òun ló ń rán Mufti níṣẹ́. Tí ò bá ń ṣe òun ló ń rán Mufti níṣẹ́, tí ò ṣe òun ló ń rán Olúwo níṣẹ́, kóun náà bọ́ta kó ṣe nǹkan tó bá tọ́, kó bọ́ta kó ṣe nǹkan tó bá tọ́. Lára nǹkan tó bá tọ́ ni wípé Olúwo lòun ò ń ṣe ọba ẹlẹ́bọ, which is traditional king, kí wọ́n dẹ̀ fi ọba traditional king jẹ́. Can you be depriving of our rights as a citizen? Ọ̀ṣun State governor, you are depriving of our rights because Olúwo ó ń gba gbogbo rights tí ó yẹ kí ọba gbà, ó dẹ̀ ń kick against tiwa. So and àwọn tí ẹ ti sọ, Mufti ti sọ wípé òun nìkan lọ́ba tó lòdì sí tradition. Ọba tó bá ti sọ pé òun ṣe tradition, kó má dọ́dọ̀ ẹ̀ mọ́. So nílùú Ìwó sì ànọba tradition, we need one, we need one. I need the ọba tradition. I need the ọba tradition. A ti mọ̀ wípé ìmáàmù ni Rashidi máa dẹ̀ lọ jẹ gbẹ̀yìn. Ìmáàmù ni Rashidi máa lọ jẹ gbẹ̀yìn, kó forí àpèrè àwọn òrìṣà sílẹ̀. Ó yá, ẹja máa bá lọ.
Yorùbá wa a ti sọ pé àwa tá à ń bẹ́ ń bì, àwọn ò bẹ̀rù láti sọ pé ọmọ ìyá wa làwọn ará Gaza, àìsàn máa lè àwa pẹ̀lú yín o, wọn ò gbédè.
Ẹ gbọ́, ọ̀nà àwọn ò bẹ̀rù láti sọ wípé ọmọ Gaza làwọn, ọmọ Palestine. Ìwọ ọmọ Òṣogbo, ìwọ ọmọ Ọ̀ṣun, ìwọ ọmọ Lagos State, ìwọ ọmọ Ogun State tó ń kírun, à ń sọ pé ẹ̀sìn yìí wọ́n mú wá ni, àwọn tó mú wá náà rèé o. Àwọn ọmọ àjòjì tó ti di ọba sínú ìlú wa, àwọn tó mú wá rèé o. Ẹ fẹ́ gbọ́ nítorí pé ti ráwa sẹ́lẹ̀bọ òun rèé. Ó ní àwọn ò bẹ̀rù láti sọ pé àwọn ò kì í ṣọmọ àlè. Arákùnrin, arábìnrin, ǹjẹ́ ìwọ tó o gbàgbọ́ nínú ẹ̀sìn Islam yìí, can you please tell me your father's house, your family name ní Gaza? Níbo ni family name yín wà ní Palestine? Àwọn tí wọ́n mọ̀, wọ́n ti wá ìdílé wọn, wọ́n ti wá ara wọn lọ síbẹ̀. Ìtorí ẹ̀ lọ́ṣẹ̀ náà wọ́n fẹ́ paná Adébọ̀rẹ́ lọ́fẹ́ sọ everywhere, any corner. That is their mission, láti gba ìlú onílùú, láti gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, láti ẹ wo bó ṣe rí náà bí ọmọ ẹrú.
Ọmọ aládé ni wá, a kì í rí játijàti, a kì í rí játijàti. Gbogbo ìpè sí àlùjọ́nà wọn nítorí pé business wọn ni o. They are commissioned. Wọ́n ti ní commission tó máa gbà lé lórí. Wọ́n ti ní commission. Don't let them play on your intelligence. Don't let these people play on your intelligence. They are tinkling your brain. Wọ́n tinkle brain yín, wọ́n fi ọwọ́ rò ó. Tẹ bá rí tí Akéwùgbà Gold tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, tó ń sunkún, tó ń sọ pé ẹ ẹ ẹ tó ẹ̀yin lẹ lọ bá wọn, ẹ̀yin, business strategy ni o. Gbogbo bó ṣe is an hypocrite. Business strategy ni. Òun tún fẹ́ jẹ́ káyé máa rí òun gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lẹ́fà o. Ìgbà tẹ́yìn náà lọ ń sọ̀rọ̀ wọn, òun ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ yín o. Ẹ rí i pé the word ẹlẹ́bọ ó máa lò ó, kò ní pè wá lóníṣẹ̀ṣe. Ẹ rí i pé Akéwùgbà Gold kò ní pè wá lóníṣẹ̀ṣe, á ní àwọn ẹlẹ́bọ. Ó túmọ̀ sí wípé they are birds of the same feather, they fly together. But òun náà ṣe strategy wípé kí àwọn èèyàn kí wọ́n lè sọ wípé òun kọ̀ fún ìfẹ́, òun fẹ́ ìfẹ́. Bàbá mi Sodiq Adékúnlé, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe ìyá mi Ọláníyì kò fowó ra dé. Ẹ máa gbọ́ orúkọ yẹn, kò fi owó ra dé, ó bá a dé lé ni. Àwọn ọrùnmọlẹ̀ ti pèsè àwọn orúkọ táwa máa ń jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire nìyẹn. Ọlá ló níyì, ọlá ló níyì, òṣì ò níyì. Kò fi owó ra dé. Look at that name. Ẹ wá lọ máa jẹ́ Musiliu, ẹ máa jẹ́ orúkọ bí àga, bí ṣíà, bí báírò. Tó bá wá wa lọ wa bọ̀, wọ́n sọ pé ejò màlẹ́ orúkọ yìí ń jẹ́. Ètú yẹ̀ṣẹ̀ tún máa wá ọgbọ́n sí wọn ní Abdulfarouk, ó túmọ̀ sí ìpínyà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kó ṣe kinní kan, ẹ mú verb méjì ẹ tó pọ̀, á jẹ́ Abdullahi Farouk. Ìgbà yẹn ni ò ní jẹ́ ìpínyà mọ́. Gbogbo ìwọ tó ń jẹ́ Farouk tẹ́lẹ̀, ẹlòmíà tún fi pride sọ. Muslimat, tó bá máa tú Muslimat fún ẹ, wàá fọ́ pẹ́tẹpẹ́tẹ. Ẹlòmíì dẹ̀ títí mọ́ ọ, a máa wo bó ṣe dùn lẹ́nu orúkọ wa máa ro ọmọ wọn. Àwọn ọmọ wa di ọmọ jápátá sí títì, àwọn ọmọ di ọmọ oníhòòhò kiri títì, àwọn ọmọ di ọmọ kọ́mọ sí títì nítorí àwọn orúkọ tí wọ́n ń jẹ́. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń kà sọmọ létí ní ọjọ́ tí wọ́n sọmọ lórúkọ, Kùránù tí wọ́n lò àti Bíbélì tó ń lò, tó bá jẹ́ pé wà powerful tó dẹ̀ dá láti fi bẹ̀rẹ̀ ìpín ìbẹ̀rẹ̀ ayé ọmọ ni, gbogbo àwọn ọmọ tó jáwèrè sí títì wọn ní já. Gbogbo àwọn ọmọ tó di wèrè sí títì wọn ò lè di wèrè. Gbogbo bí mọ́ṣáláṣí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ lórí burúkú ṣe pọ̀ tó nílùú. Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni jìyà ìyà gidi bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó nínú ìlú. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fi wá ṣòwò, àwárí kankan dáṣe, kò sí nǹkan kan tá à ń lé. Ẹ máa wò ó, wọ́n dìde kó wa ní wọ́n mú ọpọlọ wa báyìí, wọ́n kó sínú ìgò, wọ́n kó sínú ìgò in the sense that you won't be able to think of another thing than wákàtí wákàtí tó o fẹ́ lọ fi máa bẹ̀rẹ̀ máa dìde máa sọ pé òun kírun. Mo dé ṣọ́ọ̀bù ẹnìkan lánàá, mo fẹ́ rajà, wọ́n ló ti lọ kírun. Nǹkan tí mo dẹ̀ fẹ́ rà lọ́wọ́ ẹ̀ almost 75,000. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan yẹn èrè ibẹ̀ ò pọ̀, ipa jẹ́ 5,000. Ṣé 5,000 yẹn nígbà tí mi ò bá tí mo dẹ̀ tiẹ̀ ti gbọ́ pé ó lọ kírun yẹn lásán, mo ṣí ní straight. Inú bí mi straight ni pé èèyàn fi ṣọ́ọ̀bù ẹ̀ sílẹ̀ olóhùn lọ kírun. Kí là ń wá? Kí là ń lé? Kí ló sọnù lọ́wọ́ wa? Kí lọ́lọ́run ò ní kápá ẹ̀? Bí a sì ṣe ń sọ lójoojúmọ́ yìí pé ẹ̀sìn tó wà òun ṣe mẹ́ta, ẹ̀sìn tó wà òun ṣe mẹ́ta, àwọn ẹlòmíín sì ń believe pé ṣọ́lọ́run tó wá dá mùsùlùmí. Ìkọ́nà àwọn àfáàyàn ó fi ń convince àwọn èèyàn sí ọ̀dọ̀ títí ẹ̀. Ó sọ pé kò sẹ́ni tó lè paná Adébọrẹ́, kò sẹ́ni tó lè paná Kìrìsìtẹ́nì, kò dẹ̀ sẹ́ni tó lè paná ìṣẹ̀ṣe, kò sẹ́ni tó lè paná mùsùlùmí, ipe because gbogbo ẹ̀ lọ́lọ́run fẹ́. Irọ́ ni o. Ṣé ẹ̀sìn mẹ́ta yẹn nìkan ló wà? Yétọ̀ wá jẹ́ àtijá.
Oníkálukú, ìlú oníkálukú lolódùmarè ti fún ní messenger tiẹ̀, òjíṣẹ́ tiẹ̀ tó máa máa ṣiṣẹ́ fún wọn níbẹ̀, tí wọ́n máa fi máa rí òun, tí wọ́n máa fi máa gbọ́ tòun, tóun máa fi máa gbọ́ tiwọn. Àyànjúràn, àìnítẹ́lọ́rùn, wọ́n dẹ̀ wá ń kó wa lẹ́rù lọ, wọ́n ń kó wa lọ́pọlọ lọ, wọ́n bà ayé àwọn ọmọ wa jẹ́, wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí ò ní gbè wá. Tá a bá ti wá fẹ́ ṣègbéyàwó nìkan la máa rántí aṣọ òkè. Àgbà yẹn la máa mọ̀ pé traditional dress fine. Ìjọ wo la fẹ́ jára wa? Ìjọ wo la fẹ́ jára wa? Kì í ṣe gbogbo wa la máa ṣe babaláwo. I'm not calling people to come and become a babaláwo. Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. We are not calling anybody to come and become a babaláwo. Ẹni tó máa ṣe babaláwo láyé, látòdì ọ̀run ló ti máa gbé wá. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀bùn tó ní kálukú tó lọ ń fún ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àní nǹkan tí àwọn tí wọ́n ṣẹ̀ wá, àwọn baba ńlá wa pèsè sílẹ̀ tá a ti pàtì, ká a lọ gbé dìde. Kì í ṣe pé ìbọ̀rìṣà, kì í ṣe pé ìbọ̀rìṣà nìkan ni mo sọ pé ẹ o, ó yá o, kẹ́yìn náà di ẹni tó máa ní temple lẹ́yìn o, kẹ́yìn náà lọ gbé Ọ̀ṣun síbẹ̀ o, kẹ́yìn náà di olórìṣà o. Nígbà tẹ́mi bá di olórìṣà, tí wọ́n bá di olórìṣà, ta ló máa lọ? Ta ló máa ṣe àdín? Ta ló máa ṣe palm kernel oil? Ta ló máa ṣe shea butter? Ta ló máa ṣe aṣọ òkè? Ta ló máa lọ ṣe àwọn nǹkan amọ̀? Ta ló máa ṣe craft work, art work? Àwọn wo? A sọ wípé kẹ́ gbogbo ayé di abọ̀rìṣà fi ṣiṣẹ́ ṣe. Èmi ò ní iṣẹ́ mi yàtọ̀ sí ìbọ̀rìṣà, ṣùgbọ́n ìbọ̀rìṣà mi tí mò ń ṣe, èmi gángan mọ̀, èmi gángan ríra mi tán, èmi gángan mọ̀ irú èèyàn tí mo jẹ́, èmi gángan mọ̀, mò ń ríra mi. Bí èèyàn bá fi mí pamọ́, ògo mi á jáde ńbẹ̀. Bí èèyàn bá sọ pé ẹ jẹ́ kó dúró síbẹ̀ yẹn, ògo mi á jáde ńbẹ̀, nítorí pé ibi tọ́lọ́run kà mí mọ́, mi ò lè fẹnu pamọ́, ò dẹ̀ lè pa mí lẹ́nu mọ́. Ní ọ̀nà kan tàbí ọ̀nà méjì, àṣírí bí mo ṣe jẹ́ hàn sáyé wípé a olórìṣà ni eléyìí, ò nílò pé ká ṣe lọ wá wá. So kì í ṣe gbogbo wa, torí ẹlòmínà máa wò pé kí ni gbogbo ẹ̀ tẹ̀ wá sáwọn báyìí. Nígbà tẹ́ bá sọ pé Christian, tẹ́ bá sọ pé mùsùlùmí, ṣé gbogbo ala máa ṣẹbọ ni? Tó o bá fẹ́ làlàyé, wàá ṣẹbọ, wàá bògùn, wàá bèṣù, wàá bòrìṣà dílé ẹ, ṣùgbọ́n o gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́, o gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́.
Today, ṣùgbọ́n Yorùbá ń tá a sọ nìyẹn pé àwa pẹ̀lú wọn, ẹ̀ ń bá wá ní kọ̀yà wà pẹ̀lú wọn, ìjọ tó náà bá ní ṣòro, kò sẹ́ni tí ó wà pẹ̀lú ẹ.
Orí ẹ ti burú, Mọ̀fí. Èmi mo sọ bẹ́ẹ̀ pé orí ẹ burú o, orí ẹ ti burú gidi. Ó dàbí ẹni pé ìgbà tí ìyá ẹ bí ẹ, orí ìdúró nìyẹn ẹ wà ńgbà tó máa jábọ́. Ìgbà tó wá jábọ́ yẹn, ṣe ló forí gbálẹ̀. Èwo la bá wọn pín nínú ìlú wọn? Kí la bá wọn pín? Tá a máa bá wọn pín ogun? Ṣá a bá wọn pín owó? Láti ìgbà tí wọ́n ti ń kó àwọn èèyàn bí tí wọ́n ti níbi tí ẹ̀yọ́ olórí burúkú dé, látijọ́ táwọn èèyàn wá ti ń lọ sí Mẹ́ka, ń jẹ́ pé Mẹ́kà ní free fún wọn rí? Ǹjẹ́ pé Mẹ́kà ní free fún wọn rí? So àwọn tí wọ́n pé Mẹ́kà fún àwọn èèyàn wa ní free, tó jẹ́ pé àwọn èèyàn wa náà aláìmọ̀kànmọ̀kàn, gbogbo owó tí wọ́n yẹ kó fi níláárí inú ayé wọn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ̀yin náà kúkú mẹni tẹ́ni. Wọ́n ní éka kan wà ní ẹ̀gbẹ́ mi ń bíbá. Éka yẹn, ẹni tó ní ó bá lóun gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó bá níyà gbà tí pásítọ̀ pray fóun, ah, òun ṣẹ̀ wá gbà pé nínú Kìrìsìtẹ́nì òun ni Ọlọ́run ń gbé. Ló bá ní òun yọ̀ǹda ilẹ̀ tó fèsì títì, six plots Ló bá lóun fọlọ́run, òun fi dúpẹ́, òun fún ara ẹ̀. Ilé tó ń gbé, half plot ni ló kọ́ síbẹ̀, two bedroom lòun fún ara ẹ̀ ń gbé. So nínú ìpín tí wọ́n pín tó jẹ́ ogún tiẹ̀ táwọn baba ńlá ẹ̀ tí wọ́n fún fún, ó wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀gbẹ́ títì tó yẹ kó fi ṣe léèpo, tó yẹ kó fi ṣe nǹkan láláyé ẹ̀. Ó bá lọ sọ fún Adébóyè wípé òun yọ̀ǹda fún Ọlọ́run pé kó fi sin Ọlọ́run. Adébóyè kẹ̀dẹ̀rẹ̀ níbi tí ó ya pòkìdé, ah, ẹni tí ò bá gbọ́n ò ní gbọ́n, ẹni tí ò bá gbọ́n. Ṣe rí àwọn ẹ̀sìn méjèèjì tó yẹ pé nínú ẹ̀sìn yìí ni Kìrìsìtẹ́nì, ẹ̀sìn mùsùlùmí nínú ẹ̀ ní Kìrìsìtẹ́nì, àwọn méjèèjì wọ́n jìjọ ń ṣiṣẹ́ wọn hand in hand ni. Gbogbo ìwàkiwà tó wà lọ́wọ́ wọn ní Kìrìsìtẹ́nì náà ló wà lọ́wọ́ wọn ní mùsùlùmí. Lọ́ba gbé lọ́ọ̀yà dé o, wọ́n ní lọ́ọ̀yà o, tó bá lọ sọ fún wọn láàárọ̀ pé o fún wọn ní nǹkan, wàá rí i pé tó bá máa fi dọ̀sán, lọ́ọ̀yà máa dé. Wọn ò ní jẹ́ o tún orí rò kí lọ́ọ̀yà tó dé. Wọ́n ti mọ̀ pé you can have change in mind. Lọ́ba lọ́ba pápápá, wọ́n ti pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti dé, wọ́n ti sign wípé wọ́n yọ̀ǹda ilẹ̀ yẹn. Inú máa yẹn náà ń dúpẹ́ òun fọ́lọ́run. My brother, my sister, ilẹ̀ yẹn wà ń bẹ̀. Ìgbà tí ilẹ̀ yẹn ti wá appreciate, tó ti wo value ilẹ̀ yẹn, tó ti rí pé ilẹ̀ yẹn, ok, bàbá mi Ògúnṣẹ́gun Adébánjọ, wọ́n ní nínú Bíbélì ni wọ́n ti kọ Kùránì o. Very good. Ẹ rí i pé àwọn méjèèjì kọ̀ọ̀kan náà ni wọ́n. Ìgbà tó rí pé ilẹ̀ yẹn ti appreciate, ẹ wàá mọ̀ nǹkan tó wá ṣe. Wọ́n wá mú àṣẹ, wọ́n ti ní plan nǹkan tó fẹ́ ṣe o. Edge ilẹ̀ yẹn, half a plot ibẹ̀, wọ́n wá kọ́ Redeem Church síbẹ̀. Redeem Church tí wọ́n wá kọ́ síbẹ̀ yẹn, inú máa yẹn náà tó fún wọn nílẹ̀, inú ẹ̀ ń dùn. Òun náà ń lọ bẹ̀, ó lọ ń ṣe service. Òun náà ti wà nínú àwọn classes wọn tó ti kọ́ àwọn ẹ̀kọ́, tó ti gba àwọn certificate kọ̀ọ̀kan. Kí má mọ́rọ̀ jù, ṣe mọ̀ pé edge ni wọ́n kọ́ church sí, gbogbo ilẹ̀ tó kù gba Haúsá. Nígbà tí máa yẹn kú, wọ́n bá sọ pé torí pé máa yẹn ó contribute dáadáa sínú Redeem o, and also is a pastor, so wọn ò ní lè kàn lọ sí anyhow places, pé ó níbi tí wọ́n máa ń sin àwọn pastors sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Redeemer, ẹ kúkú mọ̀ bí àmọ́ ń parọ́ àbí mi ò parọ́, torí ọ̀rọ̀ téèyàn bá sọ sórí afẹ́fẹ́, ẹni tó bá mọ originality á lè sọ pé à, nǹkan tí ìyá yìí sọ òótọ́ ni, àgbélẹ̀rọ ni tó sọ. Ni wọ́n bá ní wọn ò lè sí sí anyhow place, pé wọ́n gbọ́dọ̀ lọ sí ibi tí wọ́n ń sin àwọn pastors sí. Question tí mo fẹ́ bi yín ní àkọ́kọ́ ni pé ibi tí wọ́n ń sin àwọn pastors sí yẹn, ṣé ibẹ̀ ni Ọlọ́run máa ti pè wọ́n? Gbogbo àwọn pastor tó wà níbẹ̀ ló máa rọrùn wọ̀? That's the first question that you need to think about. For those of you that are still saying, ah, this is an heaven place, this is an heaven place, if the cops are here, there is certainty that you are going to meet. Gbogbo ìwọ tó ti ń wò, ẹ bá mi pín ètò yìí, ẹ má jẹ́ kí wọ́n rí bí flag ẹ̀. Tí wọn náà ti ń wò pé ah, bóyá wọ́n lọ sí pásítọ̀ kan síbẹ̀, ó ti wò pé ah, tí wọn náà bá kú, irú bíi lọ́ọ́ máa sin ẹ sí. Ṣé o tó bá lè dá ronú fúnra rẹ̀, ṣé ibẹ̀ yẹn tí wọ́n sin àwọn èèyàn sí nítumọ̀ pé wà á ò ní jíṣẹ́ eré tó bá yẹ kó o jẹ́, àbí tó bá dọ́dọ̀ Olódùmarè, ọ̀gá yín tó wà ń bẹ, ẹni tó bí ẹni tó jẹ́ ọ̀gá yín nínú òkú ló máa dìde sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ o, oníṣẹ́ eré ni yín o? Ask yourself kó tó kó ẹ lẹ́rù ọpọlọ. Irú Adébóyè yẹn náà ṣe business ni, ó ń ṣe business ni, ó kù sí ẹ lọ́wọ́. Ẹ má jẹ́ ń kọ́ọ̀tì ọ̀rọ̀ síbòmí. Ni mánu yẹn nígbà tó kú, lọ́ba ní pé wọ́n máa lọ sí ibi tí wọ́n ń sin àwọn pastors sí, lọ́ba ní 300,000 ni wọ́n máa san. Lẹ́ni tó fún wọn ní 1 acre, Wọ́n ní 300,000. Ẹ dẹ̀ mọ̀ pé èyí tó dàgbà jù nínú ọmọ ẹ̀ 16 years. Ẹ dẹ̀ ti gbógun wọn lọ́wọ́ wọn. Ẹ ti mọ nǹkan tẹ fi ń gbà tán ní ròpẹ́ méjì kan tó múlẹ̀. Lọ́ba ń jù síbí, lọ́ba ń dààmú síbí, lọ́ba ń dààmú sọ̀hún, lọ́ba ń dààmú síbí, lọ́ba ń dààmú sọ̀hún, lọ́ ń dààmú síbí, lọ́ ń dààmú sọ̀hún, títí títí tí wọ́n fi rí owó san o. Títí wọ́n fi rí owó san, wọ́n gba 300,000 yẹn. Ṣé wọ́n rí pápánbárì ẹ̀? Ọlá wípé ìyàwó yẹn kò ní ẹ̀mí ni. Tó bá jẹ́ pé ìyàwó yẹn ó gbà fún mi ni, tó bá yẹ kó gbà fún mi ni, a máa pariwo títí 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 tí Adébóyè máa fi release ilẹ̀ wọn padà fún wọn. Ẹ wá rí nǹkan tó wá burú jù ń bẹ̀. Bó ṣe yá nìyẹn, gbàtọ́ rí pé ilẹ̀ ti appreciate, bó ṣe ta lẹ̀bẹ̀ ni o. Kódà tẹ bá rí àwọn building tó wà ń bẹ̀ ǹsìn, bó ṣe ta lẹ̀bẹ̀ nìyẹn, millions, bó ṣe ta nìyẹn o. Bọ̀dá mi, wọ́n ti mọ̀ pé a nífẹ̀ẹ́, wọ́n ti mọ̀ pé ìfẹ́ ẹ̀sìn yìí ti jọba lọ́kàn wa. Òun ni wọ́n ṣe ń fi ìfẹ́ ẹ̀sìn kó wa lé èrè lọ. Wọ́n fi ìfẹ́ ẹ̀sìn kó wa ní èrè lọ ni. Wọ́n ti mọ̀ pé ìfẹ́ ẹ̀sìn yẹn wà, ó ti jọba lọ́kàn wa. Bọ́n máa tún ṣe talẹ̀ nìyẹn. Ẹjọ́ torí ọlọ ilẹ̀ yẹn tí wọ́n wá tà yẹn, ta ló gọ̀ nínú ẹni tó fún wọn nílẹ̀ àti Adébóyè tó gba ilẹ̀ tó tà á tó ná jẹ? Ẹ gbà lọ́wọ́ ẹni tí ò ní, ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹ̀ tún fi kún ti yín. Gbogbo school yín pátá, kò sí olòṣì ò lè rí bí rọ́mọ lọ́bẹ̀. Kí la wá ń lé? All in the name of ẹ fẹ́ wọná, ẹ fẹ́ wọná. Kò jẹ́ ká lè ronú sí bá a ṣe fẹ́ develop ara wa pẹ̀lú bá a ṣe wà talented tó, tá a ní ìmọ̀ tó, àríbi lo ìmọ̀ wa, àríbi lo ẹ̀bùn wa, a lè dá ronú. Bàbá ti jí làárọ̀ ká má wọná yìí ni. Eh? Tell me what I don't know. Bàbá mi Ògúnṣẹ́gun. Really? Ẹ jẹ́ ká máa gbádùn olórí ibú mọ̀ftí yẹn lọ. So oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ń lù wá ní jìbìtì o. Kẹ má rò pé bóyá kíní, oríṣiríṣi ọ̀nà ni o. Gbogbo ẹ̀ pátá bẹ́ẹ̀ ṣe ń polongo Bíbélì nílẹ̀ wa, ìdùnnú ló jẹ́ fún wa nílẹ̀ Ísírẹ́lì, because wọ́n mọ̀ pé ẹ máa wá fún Jerusalem pilgrimage, àbí kílẹ̀ ń pè. Wọ́n mọ̀ pé ẹ máa wá fún ájì tẹ́ ń ṣe. Ẹ̀ ń polówó ìlú onílùú, ẹ̀ ń polówó ìlú onílùú. Tí wọ́n bá dẹ̀ ń ṣe ọdún Ògún ládùúgbò ẹ, wàá máa wò wọ́n báyìí. A níbi tó lórí burúkú mọ̀ tí oníbẹ̀lẹ́nu tó ya wèrèdè, ó dẹ̀ sọ pé Ọ̀ọ̀ni, ó dẹ̀ dárúkọ Ọ̀ọ̀ni, ẹnu ẹ̀ dẹ̀ bàjẹ́ bí ẹni pé kò gbẹ̀sẹ̀nu. Look at the level of hatred. Kéèyàn dárúkọ ọ̀yàn, kójú ẹ kó dẹ̀ ba ẹnu jẹ́ bí ẹni pé nǹkan yẹn ò ṣe é rí. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń di ọmọ káàárọ̀ òjìrè padà, torí ẹ ti lọ sínú, ẹ ti lọ ń claim identity ẹlòmíì tẹ́lẹ̀. If you are still observing that solat tẹ̀ ń ṣe, identity alá identity ló ń lò. Àwọn tó ní identity ló ń sọ̀rọ̀ yìí.
Tí wọn lọ bá wọn ní ìsìn, tí wọn lọ bá wọn ní ìsìn, àwa sì wà pẹ̀lú wọn, Ọlọ́run sì mọ̀ pa wà pẹ̀lú wọn tinú àríwá ń bì. Wàláyé tàláyé bíláyé kọ́bọ̀ àgbà lọ́wọ́ anybody, anybody, àtàwọn àti anybody. Kódà níbi tá a wà yìí, ní tá a bá ní àtò kójọ, àtò náà lórí tẹ́ǹpẹ̀ Palestine. Àwọn ò lè àlàǹfààní àti jagun.
Olórí ibú, ìjẹkújẹ tó jẹ títí tíkùn ẹ tọ́ra fi kún sí ẹ nínú. Kí ló kà á pẹ̀lú ògbà nǹkan kan? Ṣebí ilẹ̀ bàbá ẹ ló ń protect.
Ṣùgbọ́n ilẹ̀ bàbá ẹ̀ tó ń protect yẹn, tó o bá ń ṣe pé you are a bastard ni, ó yẹ kó o lọ síbẹ̀ ní kó o lọ join wọn bẹ̀. Ó yẹ kó o lọ join wọn bẹ̀. Kì í ṣe bíbá yìí ló ti máa pè wọ́n pé ẹ̀yin náà ready ogun o, ẹ̀yin náà máa ràn wọ́n lọ́wọ́ o. Ìṣe ni wàá kúkú gbé ẹrù ẹ, wàá lọ bá wọn lọ́hùn. Gbogbo nǹkan ogun tó rà, wàá kó pẹ̀lú àwọn sọ̀nù ajígbédà tẹ̀jìjọ́ ń kóra yín kiri, ẹ̀yìn jìjọ lọ sọ ẹ̀ lọ bá wọn lọ́hùn. Ìgbà yẹn la máa tó mọ̀ pé yes, truly òun protect ìlú bí tó ti wá. Ahẹ́n, ṣé ń gbọ́ bàbá mi Dọ̀tun Fámákinwá? Wọ́n ní ẹ gbọ́ orúkọ bàbá mi Dọ̀tun Fámákinwá yẹn, Dọ̀tun, ẹni tó di ọ̀tun, tó kúrò nínú nǹkan tí ò gbayì, tó wá bọ́ sínú nǹkan tó gbayì, tó rẹwà, tó dára. Ẹ wo orúkọ wọn ní Fámákinwá, Akin tí kì í ṣojo, ọmọ tó gbó ṣáṣá, ọmọ tó ṣe fi ìdílé, tó ṣe mú yangàn nínú ìdílé, ọmọ tó ṣe dílé mú òpó múléró, tó ṣe dúró tilé. Fámákinwá, kò sójo nínú wa. Bẹ́ẹ̀ ṣe wá ya ojo tó fi jẹ́ pé àlèdánúrò mọ́. Èmi náà mọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti kó wa lẹ́rú ọpọlọ yìí, kó tó di pé àgbà díẹ̀díẹ̀ ni. They are protecting their interest. Interest wọn ló ń protect. Ànábì bòkúsù, ànábì, bí a ṣe ń sọ tó pé ànábì bòkúsù, tá a dẹ̀ mú Quran verses ẹ̀ wá, àwọn èèyàn tí gbọ́ wípé ànábì bòkúsù. Wọn mọ àfa ẹ̀dẹ̀ ń rí bẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń pákéjì ẹ̀. Àwọn tó lè pákéjì ibi tí ànábì ti bòkúsù, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ẹ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí, ó máa lẹ́yìn. Ẹ má jẹ́ ká ro àtijọ́ àti mú wa. Kódà lórí ètò mi, gbogbo ayé ló mọ̀ pé kódà kó jó lóríṣà, tó bá fẹ́ bòrìṣà jẹ́, mi nígbà fún ẹ. Máa sọ fún ẹni pé má ba identity wa jẹ́. Nígbà tí togun ti yín bá dé, ẹ̀ní rẹ́ni dúró tì yín. Ẹ̀yin ọmọ ológun nìyẹn. Tí a bá sọ sí pé tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ jẹ́ ọmọ mùsùlùmí, half Arab, half Yorùbá, tẹ́ bá ti mọ̀ pé ẹ gbà fún ẹ̀sìn Islam, ẹ lọ sọ́dọ̀ wọn Boko Haram, ẹ ní lè dúró ń bẹ̀. Ẹ lọ sí Palestine, wọn ò ní gbà fún yín bẹ̀. Ibi tí wọn ti dá yín mọ̀, wọn ò bí yín re kẹ́ débẹ̀, kẹ́ sọ pé ẹ bá wọn tán. Wọ́n á sọ fún yín pé ṣé ẹ ní mental? How can you be an African and be claiming another person's land? How can you be a Yoruba person and be claiming another father's land? Does that make any sense? The real coded ọ̀rọ̀ ẹ ò lésì. Olórí burúkú ìyá ló máa ń bí olórí burúkú ọmọ. Kò yé. So bó ṣe jẹ́ òun náà ló ṣe ṣàlàyé síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa gbádùn Mufti, torí ó máa ṣẹjọ́, ó máa ṣẹjọ́ pẹ̀lú wa.
Ní àti jagun, ṣùgbọ́n ẹrú ọ̀bà wá àrí sórí ìburú tí Israẹli bá sọ pé lẹ́yìn àwọn ará Gaza, ọ̀dọ̀ wa lòun ń bọ̀. Ikú tó pa ará Gaza, ikú yìí ni, ikú ọmọlúwàbí ni, ikú olú.
Gbogbo ẹ̀yin tí ẹ wò mí, ẹ gbọ́, wọ́n ní àwọn ò fọ́ o. Tí Israẹli bá sọ pé ikú tó pa àwọn ará Gaza, àwọn tún bọ̀ lọ́dọ̀ yín náà wá pa yín. Ẹ̀yin Yorùbá Muslim, are you ready today? Are you ready for it? Bẹ́ẹ̀ ni, òun ló gba àlejò àwọn Taliban níjọ́sí ní last year. Òun ni. Ó dàbí ẹni pé ó ti wá àwọn family ẹ̀ lọ síbẹ̀, ó ti get family house wọn. Ẹ wá wo oyè àwọn ọmọ tó ń nurture lábẹ́ ẹ, wo iye àwọn ọmọ tó ń groom sílẹ̀, tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire ló pọ̀ jù ń bẹ̀ o. Wọ́n á tún fún ọmọ káàárọ̀ òjíire lóyún bẹ̀, wọ́n á tún bí olórí burúkú ọmọ tó máa da lérú, tí ọ̀rọ̀ ìyá àti bàbá ò lè yé.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ rí i pé olórí burúkú dàrí kò dẹ̀dẹ̀, ẹ rí i pé kò yé. Nígbà tí àwọn òbí wọn tí wọ́n bá ti lọ yàn àlè, tí wọ́n ti hùwàkiwà, kẹ́yìn obìnrin kẹ́ máa pàdí mọ́, kẹ́ máa pàdí mọ́ kọkùnrin tó bá yín sùn. Ẹ jẹ́ kẹ́ ẹ mọ ibi tó ti jáde. Ẹ má kàn lọ gbèdílẹ̀ fún àjèjì. Ẹrú ni wọ́n, bàbá mi. Ẹrú ni wọ́n. Bá ṣiṣẹ́ sọ pé àwọn mùsùlùmí máa ní ẹrú làwọn, wọ́n máa ní ẹrú Ọlọ́run ni o, ẹrú Ọlọ́run làwọn o. Ask yourself one question: kí ni Ọlọ́run ò wà capable of doing? Does anything that Olódùmarè has does not have the capability of doing? Does he exist? Ṣé nǹkan tọ́lọ́run ò lè ṣe wà? So if it is his will, á mú ìbọ̀rìṣà apaná ẹ̀. Èṣù ṣèbó ti sọ pé èṣù ni ó ń da ìlú láàmú, kó máa gbógun tì. Ìgbà mélòó lòun fúnra rẹ̀ máa fi pa èṣù? Kí ló wá ń lé inú ayé? Kí ló ń bá ká tó jẹ́ pé èṣù yìí ló ètò orí èṣù yìí tó dẹ̀ jẹ́ pé kì í ṣe òun ni ṣàìtọ́nù o. Òun ló fẹ́ tìtorí ẹ̀gbọ́n tiwa. Òun ló ṣe ń wò wá pé àwọn ẹlẹ́bọ náà ń wẹ́ni kúra ni. Á tó yí ẹ tó bá yá. Ọpẹ́lọpẹ́ àwa la jẹ́ kí wọ́n ti gba ìlú yìí lọ́wọ́ wa. Just imagine kí gbogbo wa ká gba ẹ̀sìn bí olórí burúkú mọ̀fítì yẹn ṣe gbà. Kí la máa sọ pé à ń lénu ayé? Àlùjọ náà là ń lé. Kò ní sílé kíkọ́, kò ní sí ọkọ̀ rírà, kò ní sí nǹkan rẹ̀. Ṣé gbogbo wa la máa di àáfàá? Tá bá di àáfàá, ta ló máa jẹ́ múgùn tó àáfàá máa gbowó lọ́wọ́ ẹ̀? Most of you tẹ́ pera yín ní mùsùlùmí gan, ó kàn ń kéwú ni, ìtumọ̀ nǹkan tó ń kà gan ò mọ̀. Àáfàá sọ fẹ́ pé tó bá ti ka Quran kìíní kan verse kìíní kan, ìgbàgbọ́ tẹ́lòmíì ní ó kú sínú ìgbàgbọ́ yẹn ni. Ó wá fi pé irú ìgbàgbọ́ yẹn ó máa wò é yè lọ́run. Ah, you just waste your life. Tó o bá lọ kú ikú tí Ọlọ́run ò kọ́ mọ́ ẹ, ó kàn waste life ẹni o, ó kàn waste life ẹni o. Tí wọ́n bá sọ fún ẹ pé kó lọ máa ka Quran kìíní kan verse kìíní kan, ó wá kú sí díẹ̀. Ó yẹ kó rúbọ, ó rúbọ. Ó yẹ kó bọ̀rìṣà, ó bọ̀rìṣà. Wọ́n lé ẹ, wọ́n sọ fún ẹ pé ìdílé yín ogún wà bẹ́ẹ̀, kó má wá. Ó wá lọ kúkú yẹn dànù. Ó wá sọ pé wọ́n máa rọrùn wọ̀, ó sùn láyà Olódùmarè. My dear brother and sister, same lọ́rọ̀ ẹ o. You just waste your life. Before today, níwájú Olódùmarè, níwájú ẹlẹ́dàá gbogbo ojú tó ń wò mí, ẹ̀mí yẹn tọ̀ mí wájọ́ yẹn, mo kàn drive ni. Ẹ̀mí yẹn wọ́n sọ fún mi pé ṣé mo mọ̀ pé massive accident tó máa ń ṣẹlẹ̀ is as a result of ẹ̀mí àjòjì. Ah, mo wá ń gbọ́ pé ohun tí mò ń gbọ́ yìí, kí ni ìtumọ̀ ohun yìí? Ẹ̀mí àjòjì, ipe gbogbo calamity tó máa ń mú ariwo wá tí ó máa ń ṣẹlẹ̀, tí wọ́n sọ pé àwọn èèyàn wà ní orí òkè o, petrol dànù, ó wá pa gbogbo a lot of people. A sọ pé accident yẹn ó serious. Ẹ̀mí yẹn sọ fún mi pé ṣé mo mọ̀ pé ẹ̀mí àjòjì ló wá ń pa wọ́n o? Olódùmarè gbọ́ tí bá fi parọ́. Ìtura ẹ̀ ni mo ṣe sọ fún yín pé don't tolerate that spirit in your house. Don't tolerate that spirit in your house. Ẹ̀mí ajogun ni ó gbọ́ àtọ́ yín, bàbá mi Ògùn Ṣẹ́gun. Mo wá wò pé ẹ̀mí àjèjì ni. Mo wá ní irú ẹ̀mí wo wá nìyẹn tó jẹ́ ẹ̀mí àjèjì? Ó ní ẹ̀mí àjèjì ni o. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó kàn máa déédéé ṣẹlẹ̀ tí ẹ̀ ní rí nǹkan tó kàn sẹ̀. Ẹ̀yin ẹ wo traffic, tẹ́ ẹ bá máa fi débi tí traffic wà, ẹ béèrè pé kí ló lock ibẹ̀. Ẹ máa béèrè lọ́wọ́ ara yín ni pé Kí ni nǹkan tó lock bíbá yìí tó fi jẹ́ pé wọn àwọn èèyàn ò lọ at that time, tó dẹ̀ lock everybody stand still sójú kan? Ṣé mi ò gbọ́? Ìwọ ò gbọ́ ni? Ta ló ń sí ọkàn oníkálukú le tí mo fi máa ní ìwọ ò lè kọjá, èmi náà ò lè kọjá, tá a dẹ̀ ní kí ẹ̀ tá a dẹ̀ máa dá traffic lẹ̀ rẹpẹtẹ? A lot is happening in the world as a result of ẹ̀mí àjèjì. These people will go to Saudi, wọ́n lọ gba nǹkan burúkú wọnú ilẹ̀ wa, wọ́n lọ gba nǹkan tí ò dá wọnú ilẹ̀ wa. Ẹlòmíì, nǹkan tí wọ́n fún á sáré rí owó 3 years, tó bá yá wá máa suffer tó máa fi kú ni. Gbogbo nǹkan tó rí láàrin 3 years náà, wọ́n lọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ Ọ̀ṣun ló fún ní òbí adìyẹ tó fọtí sí, a máa ṣe nǹkan, a máa ṣoore yẹn fún ẹ díẹ̀díẹ̀, wọ́n á máa fìlẹ̀ pé yes, nǹkan mi ń tò díẹ̀díẹ̀. Ṣùgbọ́n oore wìtì ábàmà lẹ́yìn. Nígbà tí mo wá sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀mí àjèjì ni. Irú ẹ̀mí wo wá lẹ̀mí àjèjì? Ṣé ní ìgbà tí àwọn ms bàbá ó gbà tọyín, ṣe rí tí wọ́n máa gbé ṣìgìdì aláàjáde báyìí, tí wọ́n wá sọ pé aláàlélẹ́yìí, tá a wá rí fídíò bíi tí àwọn ará abẹ gọ́gọ́ ti ń sọ pé tí wọ́n ti ka Quran description bí Allah ṣe rí àti statue ẹ̀ níbi tí wọ́n gbé sí, tí wọ́n wá gbé jáde, tí a wá rí pé Allah ṣé kìí ṣe Olódùmarè. Ẹ wo bí Ọlọ́run ṣe fẹ́ràn wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo nǹkan wa pátá, tó bá jẹ́ pé igi kòkó wa la mójútó, ẹ wo owó tá máa ní, ẹ wo owó tá máa ní. Ẹ wo gbogbo ilẹ̀ tó yẹ ká fi ṣe nǹkan rẹ̀ lẹ, acres, acres, acres of land, ẹ fi ṣe mọ́ṣáláṣí, ẹ fi ṣe church. You are not bringing anything to the table of the people. Àwa nìkan la ṣe lọ́hùn. Gbogbo igi, gbogbo nǹkan ara igi kòkó, owó ni. Gbogbo nǹkan igi ara ọ̀pẹ, owó ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo furnitures wá ń sìn, abroad ni wọ́n ti lọ ń kó àwọn HBF, MBF wá fún wa. Tómi bá dà sí báyìí, á tún wú. Gbogbo nǹkan tó yẹ ká mójútó tó máa dowó fún wa, ká padà sí àwọn igi tó jẹ́ pé tí wọ́n bá rí mọ́lẹ̀, tí wọ́n fi ẹ̀kọ́ nǹkan lé ilé olókè nígbà àtijọ́, ó sì wà ní family house àwọn ọ̀rẹ́ mi tí mo rí o. Ilé olókè, igi yẹn ni wọ́n sì fi kọ́, igi yẹn sì dúró re láti ayébáyé. Ibi tẹ́ ẹ máa tẹ̀ ní ọ́fíìsì ẹ̀yẹ, igi ni nílé àwọn ọ̀rẹ́ mi, mo débẹ̀. Ẹ́ gbogbo nǹkan tó yẹ ká mójútó, àmójútó. Àlùjọ náà yìí ṣá, àlùjọ náà planned work láti kó wa lẹ́rú. Kò wá sí nǹkan tá à ń rò lójoojúmọ́. Bá a ṣe ní lọ sí jóná, bá a ṣe ní lọ jóná, bá a ṣe ní lọ jóná, bá a ṣe ní lọ. Ta ló fi ṣe wá? Ta ló fi ṣe wá? Ìwọ tó ò jayé tó dáa, ò lè jayé ọ̀run tó dáa, nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn ń jóná nú ọ̀run lọ́run kan. Kò sí ọ̀run kan tó ń jóná ń bẹ̀, kò sí ọ̀run kan tó ń jóná bẹ̀. Ifá ò sọ fún wa pé à ń lọ jóná níbi kankan. Nǹkan tí Ifá sọ ni pé tó o bá kú, wàá tún ayé wá, iṣẹ́ ọwọ́ ẹ wàá wá kó tó o bá táyé wá. N tó wà nìyẹn, reincarnation. Àhẹ́n, wọ́n ní ṣìgìdì ní Dubai àti Allah inú Kaaba, ẹ̀rú 4,000 ló pa ní ọdún yìí. Àhẹ́n, ó yá, ogun àtọyín Ògúnṣẹ́gun Adébánjọ, ẹ wá dúró èèyàn. Bí mo ṣe ń bọ̀ ọ̀rọ̀ mi lọ, kí n má kọ̀ tiẹ̀ síbẹ̀ yẹn. Ìgbà tẹ́mi ẹ wá sọ fún mi pé ẹ̀mí àjèjì ni o ló máa ń pa nǹkan, gbogbo nǹkan tí mo máa ń rí yìí o, pé ẹ̀mí àjèjì ni o. Ha! Ìgbà tí àwọn MS wá gbé àlá yẹn jáde, àṣé kìí ṣe Olódùmarè wa. Mo wá wò pé à, mo wá rántí Nǹkan táwọn òrìṣà yẹn ń sọ fún mi pé nǹkan báyìí báyìí, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ yìí, àjèjì, àwọn ẹ̀mí àjèjì ló ń fa o. Àwọn ẹ̀mí àjèjì yẹn ló ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn o. Ẹ jọ, ẹ mọyì èèyàn tó ń kú sí Mẹ́kà, wọ́n ní 4,000 èèyàn ló kú lọ́dún yìí. Tí ò bá ń ṣe pé òrìṣà yẹn mú ẹ̀jẹ̀ ni, ta ló mọ ẹni tó kàn lọ́la? Ìwọ ẹlòmíì ó dá àjọ for 4 years lórí pé òun fẹ́ lọ, òun fẹ́ tọ̀, òun dẹ̀ wá fẹ́ tọ̀ ni ẹ̀ ò lọ sí Amẹ́ríkà kó lọ gbádùn ayé ẹ̀ kó wálé. Téyín bá wùn ẹ̀ ṣe kó o bọ́ sóṣòdì kó o fẹyín sí. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa, ẹ jẹ́ ká ronú ọ̀nà bó la fẹ́ gbé gbà. Gbogbo ìlú tó jẹ́ pé epo lẹ̀ ń ṣe ń bẹ̀, ẹ ti mú epo sú àwọn tó ń ṣepo. Olórí burúkú àwọn wèrè iná lọ́lọ́ ń lé àwọn èèyàn lóko tí wọ́n jẹ́ kó lè dúró lóko. Nǹkan tí ó yẹ kí fámà ṣe kó dá oko bíi 10 acres, ìbẹ̀rù àti dúró nugbó kò ní lè jẹ́ kó dúró síbẹ̀. Wọ́n á wá máa dá oko yẹn ní one plot. Wọ́n wá àwọn náà dẹ̀ ní bùkátà gbà tí wọ́n bá máa ṣe gbogbo ẹ̀ títí tó dẹ̀ jẹ́ pé èrè nǹkan tó lè kó, àwọn náà gbówó lé gbogbo ẹ̀ wá wọn gógó, gbogbo ẹ̀ wọ́n gógó. Ọ̀rẹ́ mi tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn nídọ̀rẹ̀ epo ló ń ṣe. Ìgbà tí mo wà ní yunifásitì, tí ọ̀rẹ́ mi bá ń bọ̀ ní skul báyìí, ó máa gbé yẹ́lò kẹ̀gẹ́ epo wá ni, gbogbo wa ló máa bù fún. Ta ló tó dọ́rú ẹ̀wò ń sìn? Ẹ mọye tí yẹ́lò kẹ̀gẹ́ epo jẹ́. Ta ló tó dọ́rú ẹ̀wò? Kódà kó gbé 5 litre bọ̀, kò lè fún ẹ ní kọ́bọ̀, kò lè fún ẹ ní ìlàrín bẹ̀. Wọ́n ti wá sọ fún wa pé ilé ayé yóò le o, kò sí nǹkan méjì tá a fẹ́ máa wá tá a bá ti lè ṣe dáadáa nú ayé, tá a ti fi owó tún mọ́ṣáláṣí ṣe, tá a ti fowó ra àgé, tá a ti fowó ra táìsì sí mọ́ṣáláṣí, tá a ti ṣe ká má lé anything, ká ṣáà máa lé ọ̀run yẹn. Má sọ wípé òrìṣà ìdílé yín ló ń pa yín o. Ẹ̀mí ajogun ló ń pa àwọn èèyàn, ẹ̀mí àjèjì ló ń wọlé tó ń pa àwọn èèyàn lára. Ẹ wo nǹkan tá a fọwọ́ wa ń ṣe àfọwọ́fà ẹ̀ sílẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká máa gbádùn Mufti lọ.
Ikú olótìtọ́ ni ikú ẹni ire tí wọ́n máa rántí láéláé iná ni. So ikú yẹn kìí ṣòfò lọ́dọ̀ tíá, kò kìí ṣàbùkù, kìí ṣe yẹpẹrẹ. Ẹ̀gbọ́n mi yé, ikú tọ́lọ́run fẹ́ ni Ọlọ́run ti sọnù.
Ikú tọ́lọ́run fẹ́ ni wípé kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, torí Mufti sọ wípé gbogbo yín lẹ jìjọ agree láti lọ gbèjà wọn Palestine. So ikú yẹn, tó o bá ti lọ bá wọn jagun, tó o bá ti kú, wàá sùn sáyà àlà. Tó o bá tiẹ̀ fi sọ́kàn ẹ̀ lójoojúmọ́ pé àlà, tó o wo fídíò ẹ̀, tó o bá wo fídíò ẹ̀ lọ wò ó, tó rí pé wọ́n à báàlà wọ́n kò wá lè ètì àlà, wàá mọ̀ pé àlà kan ló yẹ kó o gbé ayé ẹ̀ fún. Ọlọ́run Olódùmarè ló gbọ́dọ̀ fàyè ẹ̀ fún. Kí lèèyàn bá kánú ayé tó jẹ́ ogun ló tún máa lọ máa jà? Ibi tí ogun bá ti ṣẹlẹ̀, ìbẹ̀rù bójó, àìnífọ̀kànbalẹ̀, ìyá ò mà ní rọ́mọ, ọmọ ò mà ní ríyá, ọkọ ò mà ní lè bá ìyàwó ẹ̀ sùn, ìyàwó ò mà ní lè bá ọkọ sùn. Inú ìbẹ̀rù bójó màlẹ́ oníkálukú máa wà. Olórí burúkú Mufti. Ó ń fi yín ṣòwò. Gbogbo èyí tí ọmọ yín tó wà ní Ìwó tẹ́ ẹ̀ bá ya lọ mójútó.
Kùránì pé òun fẹ́ kẹ́ ẹ kú sójú ọ̀nà òun, ẹ sá dùn lórí ọ̀nà Ọlọ́run àti òtítọ́. Òun fẹ́ bí kèfèrí bá fẹ́ pa yín, ẹ má gbà, ẹ jọ fèsì wọn tó bá ti fèsì yín.
Ọ̀nà Ọlọ́run àti òtítọ́, ṣé ìwọ ṣòtítọ́ báyìí? Because o pa irọ́ àtàbàtà, o ní àwa ọmọ Yorùbá, àwa ń support Palestine o, láti bá Israel jà o, ẹ̀dẹ̀ tí ní ẹ̀dẹ̀ tí ready láti dúró tì wọ́n o. Ibẹ̀ làwọn ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ wà. Ṣoṣo títọ́ bẹ́ẹ̀ yẹn? Èmi gẹ́gẹ́ bíi pé mò ń dúró fún gbogbo obìnrin ilẹ̀ káàárọ̀ òjíire, ǹjẹ́ o bá mi sọ?
Ǹjẹ́ o bá mi sọ, mo fún ẹ ní go ahead wípé òkè o, èmi gẹ́gẹ́ bíi pé èmi ni mò ń dúró fún àwọn obìnrin o, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire o, gbogbo ilẹ̀ Yorùbá o, wípé à ń support Palestine lógun. Ṣé o ṣòtítọ́? Ẹ̀yin hypocrite onírọ́, ẹ̀yin onírọ́ yìí tẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ sọ̀rọ̀ ẹ̀ ní ìpayà, ẹ̀ ní bẹ̀rù pé nǹkan tẹ̀ ń sọ yìí ǹjọ́ real. Ǹjẹ́ tí Ọlọ́run bá tiẹ̀ sọ pé àsìkò tó, níbo ló fẹ́ bá ẹ? Níbo ló fẹ́ bá ẹ nítorí àtijẹ àtimu? Ìwọ náà fẹ́ máa control àwọn èèyàn bíi kí gbogbo ìlú márùn kó gbọ́ràn sí ẹ lẹ́nu, kí wọn náà wá dúró síwájú wọn kó máa pàṣẹ. Ṣé o lóòótọ́? Onírọ́ nìyẹn. Àwọn mugun tí wọn ti já, àwọn ló sì ń tẹ̀lé ọ̀rọ̀ yín.
Ẹjọ́ fèsì wọn. So tí Israẹli bá sọ wípé àwa lọ́kàn kò èyí tó kàn wá Nàìjíríà gan-an ó ti kàn wá ná. So tó wá sọ pé irú tó ṣe.
Ayé ẹ máa blow ni. Tí Israẹli bá sọ pé ẹ̀yin ló kàn tó máa ṣe kíni fún. Abẹ́ ẹ̀gbọ́n yìí èèyàn, ó ní tí Israẹli bá sọ pé àwọn olókùn tó máa wá bọ́ǹbù tó máa wá pa, ká yẹ́ níbi tó wà. Israẹli gbọ́ngbà tí ò ní fẹ́ kú because wọ́n mọ̀ pé wèrè ní ẹ̀. Tí Israẹli bá sọ pé àwọn ló ń bọ̀ wá pa, ẹ wo wèrè yìí, ǹjọ́ tiẹ̀ lè sáré? Ṣé tógun bá dé, ṣé wèrè yìí lè sáré? Àánú ẹ ṣe mí. Gbogbo ìwọ àwọn ọmọ ọ̀dẹ̀ náà wà ń bẹ̀, àwọn odindi àgbàlagbà táwọn náà ti bímọ, àwọn náà máa sọ pé yes, yes. Tí cultist méjì bá jà ládùúgbò kan lásán, ẹ mọ bó ṣe rí. Ká tó wá sọ pé ogun irú ogun Israeli olórí burúkú, ogun Israeli kíyẹn wọ Nàìjíríà, wa tẹ́bi ń pa, àwa tẹ́bi ń pa, tó jẹ́ pé economy wa àti ẹ̀ tí mo wáyé fẹ́ ṣe life wa bí mo ṣe wà yìí, tí tó jẹ́ pé àti ẹ̀ tí mo báyé fẹ́ gbégbà epo petrol 1 litre 1,200. Olórí burúkú ń sọ pé káwọn Israẹli wá bọ́ǹbù wa, kọ́ wá bá wa jà, ready láti kú. Ikú Ọlọ́run ní ikú eléyìí. Olórí burúkú, ìwọ àti ta ni ẹjìjọ ń wá Ọlọ́run kiri? Ṣọlọ́run kan náà lájọ ń sìn ni? Àbí ìwọ olórí burúkú, ṣọlọ́run kan náà lájọ ń sìn? Ìwọ ń sìn ṣìgìdì, èmi ń sìn Ọlọ́run. Ó dẹ̀ ń pè mí pé kí wá bẹ́ẹ̀ sìn ṣìgìdì. Àbí ṣìgìdì kọ́ làlà? Ṣìgìdì iwin iwin inú igbó tó nápá méjìlá lápá ọ̀tún. Ó wá ń sọ pé kí àwa pé káwọn Israel máa bọ̀. Look at the level of IQ tó ní, ìwọ mufti oníbẹ̀lẹ́nu yìí. Gbogbo ẹ̀yin tẹ́ kàwé, ẹ jẹ́ tètè sọ fún federal government kó tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí àwọn náà lè sọ pé wọn ò gbọ́, torí pé ẹ̀sìn mùsùlùmí ni Tinubu ń ṣe. Òun ni gbogbo ẹ̀ ṣe ń dákẹ́ fẹ́ tó ń mú tó ń ṣe òṣì, àwọn aṣòṣì mámọ̀ tó ń flag míì nínú country míì tó lófin tó ní ìlànà. Èyí tí wọ́n ṣe ní North lẹ́njọ́ mẹ́ta ṣe lọ́ sọ pé mistake ni, ipa ẹni tó bá wọn print ẹ̀ ni. Èyí tí olórí burúkú Mufti ṣe yìí, ṣé mistake lòun náà? Ṣé mistake lòun náà? Kékulé kó gbọ́ kó tọ́ sọ fún toko. Mufti jẹ́ kó rí ẹ pé àwa ọmọ Yorùbá a support ogun anybody. Dájagun ẹ, ìwọ ló tọmọ wọn bẹ. Èmi ò wá ẹbí mi kiri. Ọmọ fẹ́ ò dáyé ibi ojúmọ́ tí mọ́ wá ní mí. Ọmọ jàgùdù láàmì ìyèrè pòpò yóò bùjọ ọmọdé ó bùjàgbà. Mo mọ family house mi o. Ìwọ tó mọ family house ẹ tó jẹ́ pé Palestine ló wà, ìwọ gbogbo ẹni tó bá pera ẹ̀ ní mùsùlùmí, ó mì pé family house wọn wà ní Arab country ni. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ bá wọn jagun bẹ́ẹ̀ o, tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú. Kó o tó lè sọ pé mùsùlùmí ni ẹ, o ti rí ẹbí ẹ, o ti rí àwọn, o ti rí pé orílẹ̀ ẹ̀bẹ̀ pé ìran ẹ o, Arab ló ti wá. So Arab tó ti wá yẹn, kẹ́rù ẹ̀ kó lọ join ni wọ́n bẹ̀, kó o lè rálùjọ́ náà rere wọ̀, kó o lè jogún ayé o. Nítorí pé nǹkan tọ́lọ́run yín fẹ́ nìyẹn, pé kẹ́ ẹ kú sínú ìjà ìsìn, kẹ́ ẹ bá òun gba ilẹ̀ tipátipá, kẹ́ ẹ gba territory fún òun tipátipá.
Tó bá jẹ́ mùsùlùmí tí wọ́n sọ pé ẹ̀ ń fẹ́ ṣe ìjẹ́ ọmọlúàbí, má mú ìwà àwọn bàbá wa mọ́ ìwà tiẹ̀. O gbọ́dọ̀ fojú jọ ànábì délẹ̀ ni. O gbọ́dọ̀ fi ojú jọ ànábì rẹ̀, gbọ́dọ̀ tẹ̀lé gbogbo nǹkan tó sọ. Lára nǹkan tó sọ ni kò jagun. O gbọ́dọ̀ kó gbẹrù ẹ kúrò ní ìlú Yorùbá, kó lọ join wọn Palestine, kó lọ join wọn bẹ́ẹ̀. Ibẹ̀ ló tọ́ mọ́, ibẹ̀ lẹ máa ti ní rí ronú tó jẹ́ pé àwọn ṣéèkì wá yapa, àwọn àfọ́ ló ń kà, àwọn pásítọ̀ ló ń kà. Ta ló fẹ́ ṣiṣẹ́ oko? Àwọn wo ló fẹ́ ṣọ́ ibodè tó máa fi dípò àwọn tó dáko ní wọ́n lè roko dá? Kódà téèyàn bá fẹ́ ṣe àwọn iṣẹ́ ifá kan tó nílò àwọn ẹyẹ ńláńlá, nọ́ọ̀tì ló máa lọ níbi tó lè dé. O ò lè rí àwọn ẹyẹ kowé, àwọn ẹyẹ ńláńlá o ò lè rí kópa nílẹ̀ wa mọ́. Ìwọ ibo ló ṣé òru ló fẹ́ wọgbó lọ tí wọ́n ní yí orí ẹ sẹ́yìn? Ibi tó bá wa dé nìyẹn o, ibi tó bá wa dé nìyẹn o. Nígbà tí àdẹ̀rẹ́ àwọn ẹyẹ yìí rà tá a lè rí wọn, tí àwọn hunters wa tí wọ́n lè wọkọ lóru mọ́ débi tó máa bá wa pa àwọn nǹkan tá need, a máa ní láti lọ rà ní north ni. North tá a máa ti rà, wọ́n á gbówó lé. Ẹyẹ tí ò yẹ kó rírà ju 4,000 lọ, wọ́n á máa tà ní 100 plus. Ẹyẹ tù ní ọ̀dọ̀ wa ń bíbà, wọ́n ta ẹyẹ tù ní ₦15,000. Ẹyẹ tù, ẹ fẹ́ bọrí, ẹ tún máa wá bí almost 50,000 lórí pé ẹ fẹ́ bọrí. Wọ́n ń bà nǹkan jẹ́ fún wa sẹ́ẹ̀. Wọn ò jẹ́ a lè produce anything torí pé à ń lé àlùjọ náà. Àfi tá a bá jìjọ mójútó nǹkan tá a dálé ayé bá, nǹkan tá a délé ayé bá, ká jìjọ mójútó.
Irú tó ṣẹlẹ̀ sí ara Gaza lọ́kàn wá ní tá a rí yẹn sí ni pé àwa náà tó ti níyì nù. Kò sí ẹni tó níyì lórílẹ̀ ayé. Thousands ọmọ Amẹ́ríkà, thousands ọmọ Britain, ní gbogbo Europe, ní even ní France, wọ́n ń gba Islam nítorí ikú táwọn ará Gaza ń kú. Tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn journalist, àwọn tó
Ẹ gbọ́, ẹ rí scam from the highest order. Wọ́n gba Islam nítorí ikú táwọn ará Gaza ń kú. Ẹ imagine. Ogun ló máa pàlùjọ́ náà wọn. Bàbá mi, ó gba àtọ̀ yín. Bẹ́ẹ̀ ni bàbá mi Fálókè Ògbèyọnú, back to back ni. Ẹ gbọ́ nǹkan tó fi ń scam yín nìyẹn o. Wọ́n á pè yín jókòó, wọ́n máa sọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín torí pé wọ́n ti mọ̀ pé kick and go ní. Wọ́n ti mọ̀ pé kick and go ní yín. Ẹ wò ó, níbi tí Olódùmarè tó fẹ́ràn wá dé ní ilẹ̀ Yorùbá, tí ó jẹ́ pé kò yẹ kí nǹkan burú máa ṣẹlẹ̀, tí ò yẹ kí nǹkan burúkú máa ṣẹlẹ̀. Tó o bá fẹ́ ṣènáwó, tó o bá dáfá, tí Ifá bá sọ fún ẹ pé kó rúbọ ìnáwó yìí o, Ifá tó dá yìí, kí gbogbo àwọn èèyàn tó ń bọ̀ wọ́n lè, ẹlòmíì tó bá ń ṣe ìnáwó báyìí, àwọn tó ń bọ̀ ní accident lọ́nà, àwọn tó ń bọ̀ ní accident lọ́nà. Kí la fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún wa? Tó bá dáfá, Ifá sọ pé kí gbogbo àwọn èèyàn tí wọ́n bọ̀ lóde ẹ kí wọ́n lè dé láyọ̀. In fact, gbogbo àwọn tó ń bọ̀ lóde ẹ, wọ́n tún rówó ná. They will be happy to come. Wọ́n tún rí owó náà, ọ̀nà á ṣí fún àwọn náà. Tó bá rúbọ, orúbọ ń sì gbogbo wọn, àwọn tó ń bọ̀ party mi o, kọ́dé party mi láyọ̀ o, kó bọ Ògún, kí Ògún kó pa ọ̀nà mọ́ fún wọn o. Ìgbádàkodò tí èèyàn bá gbé ọwọ́ ìjà ní party ẹ̀, wọn ò ní lè jàjà yẹn, wọn ò ní lè jàjà yẹn. Òjò tí wá ṣú nìyẹn, ó ṣú, ó fẹ́ bà nǹkan tó fẹ́ ṣe jẹ́.
Ó tún ní bọ́ tí máa ṣe mu. Kí la wá ń fẹ́ o? Gbogbo nǹkan tá a fẹ́ lọ fún wa o, gbogbo nǹkan tá a fẹ́ lò láyé wa, òun ló wà lọ́wọ́ wa. But à ń wá àlùjọ náà. Ẹbọ ọ̀run rere wà. Ẹbọ tó máa rú tó máa fi rọ̀run wọ ọ̀run rere wọ̀, ó wà. Jẹ́ kí n sọ ẹbọ yẹn fún ẹ. Ẹbọ yẹn ni wípé ẹbọ inú ni o. Inú ló máa rú ẹbọ yẹn sí. Má pààyàn, má hùwà ìkà, má bọ̀ fọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bà tẹni jẹ́, má sọ pé ẹnìkan ò lè gòkè. Ṣe dáadáa sọmọ nìkejì ẹ, fẹ́ràn ẹnìkejì ẹ bí ara ẹ. Ó ti rúbọ tó o máa fi sùn dáadáa, tó o máa túlé ayé wá, tó o máa rẹ́ni kẹ́ ẹ, tó o máa rẹ́ni gẹ̀ ẹ́. Tó o bá tiẹ̀ gba gbogbo nǹkan gbọ́ nínú ìdílé yín, tàbí ìwọ fún ara ẹ nínú ọmọ tó bí, ṣé kò sí ìtọ́jọ ẹ? Ṣé kò sí ìtọ́jọ bàbá ẹ? Ṣé kò sí ìtọ́jọ ìyá ẹ nínú gbogbo ìdílé yín? Ìyá tó ti kú tipẹ́, ṣé kò sí àbúrò ẹ kan tó bímọ jọ? Ìyá yẹn ló padà wá. We are coming back. We are coming back. Gbogbo ọmọ káàárọ̀ òjíire tó bá ba ilẹ̀ Yorùbá jẹ́, tó fẹ̀sìn bá jẹ́, tó bá padà wá wá túnṣe ni wọ́n bí kú. Á wá túnṣe ni, ó máa túnṣe padà. Torí nígbà tí ọ̀nà ò bá gẹ̀ẹ́tì ara ẹ tó ṣe lè tó ṣe tọ̀hún, wọ́n á sọ fún ẹ pé kó lọ sáàdì òrìṣà, ẹnu òrìṣà tó fi ẹnu tó fi bú òrìṣà nígbà tó kọ́kọ́ wálé ayé, wàá fi ẹnu yẹn túnṣe padà. Ó nìyẹn. Bàbá mi Ògúnṣẹ́gun, wọ́n ní Holland fẹ́ kúrò nínú Europe Union nítorí Islam. Lólórí búkú yẹn sọ pé kí gbogbo wa lọ kú sínú Islam torí pé ìyẹn lọ́lọ́run fẹ́, àti pé ṣọ́lọ̀ nǹkan náà làjọ ń sìn ni. Ìtorí ẹ̀ gbogbo ibi tó bá ti ń sọ fún yín pé kí ni sápọ́lọ̀ nǹkan náà kan lẹ́jọ́ sìn, gbé fóònù ẹ kó gọ́gùn ẹ̀ fún wọn bí Allah ṣe rí, description of Allah. Ọlọ́run tiwa kò sẹ́ni tó rí. We know that somebody exists tó dá àwọn irúnmọlẹ̀, but a rí, ṣùgbọ́n àwọn irúnmọlẹ̀ rí.
Research tí wọ́n fi káwọ́ èèyàn tó lé ní 20,000 tó sọ pé nítorí Gaza ló fi gba Islam, tó sọ pé Christian Europe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, òyìnbó Christian ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, níbi tó rí tiẹ̀ pé dé orí tiẹ̀ wá kú ń bì. Ìwọ́n tó pé tí ń lọ Nàìjíríà gan ọ̀mọ́.
Ẹ wá dúró àwọn ọmọ Ẹ wá dúró àwọn ọmọ tóun náà tó ń groom.
tí ń lọ ládùúgbò yìí ọ̀mọ́. tí ń ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí ó ti bọpọlọ rẹ jẹ́. Wọ́n wá wí lẹ́nu ara rẹ pé kí ni ìtumọ̀ èyí ní ìsìn tó pé pápá
Ẹ máa gbọ́, ó ní ẹ máa gbọ́rọ̀ òpònú. Ó ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó ti bọ́pọlọ rẹ jẹ́. Kò ṣe ní bọ́pọlọ jẹ́. Nígbà tí wọ́n ní ròrí, ìwọ jókòó síbẹ̀, o ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀ láti ọjọ́ tó ti délé ayé. Iṣẹ́ wo ló kọ́? Iṣẹ́ wo ló kọ́? Èrì yunifásitì ò lọ. Islam scholar pé o lọ kéde yìí náà ni. Islam religion scholar tẹ́ ń ṣe kiri àbí wà lè ṣe ń pera yín, òun nìkan náà ló kọ́. Gbogbo nǹkan tó máa wúlò fún ilé ayé kò sí tó kọ́ mẹ́. Èmi sì bí I'm a BSc ED holder, chemistry mo study. Èwo ni wọ́n kọ́? O ò kọ́ kankan. Iṣẹ́ òrìṣà tí mò ń ṣe mo bá ń lé ni. Mo bá lé ni. Gbogbo ìtẹ́mi dẹ̀ sì ń ṣe yìí lára àwọn iṣẹ́ àwọn alálẹ̀ ni. Èwo ni wọ́n ṣe? Tó bá jẹ́ pé ìlú tó da nílùú tá a wà ni. Béèyàn bá lọ study chemistry ní school, á rí nǹkan fi ṣe. Gọ́ọ̀mẹ̀ntì ò help, àwa fún ara wa ò help, àwa fún ara wa ọ̀run rere là ń lé, ọ̀run kan là ń wá kiri bí ọ̀run tí ò sí níbì kankan. Má lọ dọ́run mòótọ́ o. Wò ó, jẹ́ ń gbé ẹ débẹ̀. Ìdí tó máa fi kọ́kọ́ mọ̀ wípé Islam yẹn kò lè gbé ẹ, kò sí nǹkan kan tó fẹ́ provide òun ní pé tó o bá sùn, ibi tó bá ti mọ̀ pé Allah yẹn kò ń ṣọlọ́run wa. One tó máa tún wá fi mọ̀ wípé tó o bá ṣẹ̀sìn yẹn, ó ti sọnù. Òun ní pé tó o bá sùn, tó o bá lálàá, ẹ̀yin tẹ̀ ń lálàá ni o, ẹ̀yin tẹ̀ ń lálàá, ẹ ní orí ọ̀fẹ́. Tó o bá sùn, tó o bá lálàá, tó o bá ń báyàn sọ̀rọ̀ lójú oorun, ọjọ́ wo ló bá ẹni èèyàn sọ̀rọ̀ lójú oorun tó jẹ́ pé Lárúbáwá ló bá sọ? Tí ara Lárúbáwá bá sùn, tó bá lálàá, èdè Lárúbáwá ni wọ́n máa fi máa sọ̀rọ̀ lójú àlá. Tí ìwọ tó wà ń bíbà yìí tó jẹ́ ọmọ Yorùbá, kó tiẹ̀ wá jẹ́ pé Lárúbáwá yẹn ló ń sọ lójoojúmọ́, tó o bá sùn, tó bá lálàá, o ò lè sọ Lárúbáwá sí èèyàn lójú àlá o. Má jẹ́ ń tọ̀ ẹ́, tó bá sọ pé bẹ́ẹ̀ ni, irọ́ ló pa. Ó túmọ̀ sí pé tó o bá kú, wọn ò lè sọ Lárúbáwá sí ẹnìyẹn. Yorùbá yẹn náà ni ó máa fi máa gbọ́ ọ̀rọ̀ lọ́hùn. Kámbèlèté, tó bá ti kú, ó máa padà wá, wọ́n máa bí ẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ń ṣọdún ẹ̀là. Bí ènìyàn ṣe ń kú, bẹ́ẹ̀ náà lọ ṣe ń bí wọn. Bí ènìyàn ṣe ń kú, bẹ́ẹ̀ náà lọ ṣe ń bí wọn. So má tanra ẹ jẹ. Kò sọ́run kankan bì kan, kò sí ọ̀run kan pé ọ̀run yẹn o, ìgbà tá bá dọ̀run yẹn, a máa tò báyìí, a máa máa rojọ́. Kí lọ́lọ́run máa, kí ni Olódùmarè fẹ́ gain nínú yẹn? Kí ló fẹ́ gain nínú yẹn? Á jẹ́ pé ọ̀lẹ́ni tí ò lè dáńṣe nǹkan fúnra rẹ̀, tó yẹ pé àwa ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé ká lọ jagun ayé fóun wa. Kò sí, kò sí. Gbogbo nǹkan tó yẹ ká mójútó. Ìwọ tó jó nídìrí, ẹ wo, ẹ wo dídì orí mi báyìí. Ẹ gbogbo nǹkan tó yẹ ká mójútó, àfilẹ̀, àfilẹ̀. Ìlú wa wà lójú kan, kò tó ń jẹ gbogbo ẹlẹ́ kókókókó. Àwọn ọmọ mi wọlé school, boarder ni wọ́n. Mo fẹ́ ra provisions fún wọn lọ school. Mo ń fi 100,000 plus ra provision ọmọ méjì níbi tí ilé ayé worst dé, níbi tí ilé ayé worst dé. Ẹ wá ń sọ pé ká máa lé àlùjọ náà. Ṣé àlùjọ náà ló kàn? Àbí bá a ṣe fẹ́ produce nǹkan? Ìwọ náà má wá wá sínú ìṣẹ̀ṣe kó o fẹ́ wá sọ̀rọ̀ ẹ di ibà àṣègùn o. Má wá sínú ìṣẹ̀ṣe kó wá tún má mú religion method wọnú ìṣẹ̀ṣe o. Tó bá ń bọ̀ nínú ìṣẹ̀ṣe, wá dáko ni o, wá dáko ni, kó wá produce nǹkan o. Gbogbo àwọn nǹkan tá lè fi igi ṣe, tá lè gbogbo nǹkan tá lè tà tó máa dowó fún wa. Ẹ má tún wá kó tún wá di pé a tún máa dá temple ńláńlá lẹ̀ ta tó ní tí gbogbo wa máa di, gbogbo wa kọ́ la máa ṣiṣẹ́ babaláwo o. Torí ìwà olè jìbìtì yín, tẹ bá ní ẹ fẹ́ wà wù nínú ìṣẹ̀ṣe, òrìṣà ò ráyè ranù o, òrìṣà ò ráyè ranù, torí pé òrìṣà yẹn tẹ́ ń pè yẹn kò dá yín mọ̀. Àwọn ilé ìyèdè wọn ló ń sọ o, tradition wọn ló ń sọ. Tó o bá lọ sídìí Ọ̀ṣun, tó lọ wà kí wà ń bẹ̀, ó mọ bó ṣe máa dá sèré àfọ̀ ẹ̀, kò ní gbà o. Tó o bá lọ sídìí mọ́lòkú, tó lọ wà kí wà ń bẹ̀, ó mọ bó ṣe máa dá sèré àfọ̀ ẹ̀ o. Àwọn ò ráyè o. Tó bá jẹ́ pé wọ́n real àbí wọn ò real ní ìtí wọ́n pa tọ́nà, wọn paná Adẹ́bọrẹ́, ṣó yẹ kí iná Adẹ́bọrẹ́ tún jò? Ṣó yẹ kó jò? So ká tètè wá bá ṣe fẹ́ ṣe tí economy wa tó máa fi dá, tá máa fi wà òkè, tá máa lè ní ànító àti àníṣẹ́kù, tí ò ní sí pé gbogbo ilẹ̀ wa la máa lọ máa fi kọ́ church, la máa lọ máa fi kọ́ mọ́ṣáláṣí, tó jẹ́ pé a ní lè produce anything, a ní lè produce anything. Kò sí nǹkan tó lè ń bẹ̀. Igi ọ̀pẹ, igi ọ̀pẹ yẹn kì í jẹ, kó jẹ́ igi ọ̀pẹ yẹn là ń produce ta fi ń ṣe nǹkan. Àwọn ìlú òyìnbó náà máa rà lọ́wọ́ wa, wọ́n máa rà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ibi tí ẹlòmíì ìyá ọmọ àlè dé, ibi tó bá jàjà ní ọ̀dọ̀ ẹ̀ báyìí, ó máa pè wọ́n pé kọ́ wá, kọ́ wá ní wọ́n náà máa fún ní 2 million per year, á dẹ̀ gbé fún wọn instead pé kó máa sọ fún wọn pé no, on this basis ni máa fi máa tà fún yín. Gbogbo nǹkan tó yẹ ká mójútó, ká mójútó. Agbé wàhálà ẹ̀sìn dání, à ń wá àlùjọ náà. Ẹlòmíì ibi tó làdé, tó lówó dé, wọ́n fẹ́ ṣàdúrà fóun ni. At the end of the day, gbogbo Súrátù Fatia, ìtumọ̀ ẹ̀ kò ní ìtumọ̀ kọ́kọ́, kò ṣe àdúrà, ìtàn lásán ni.
Ó mà ṣe o, ẹ wo iye èèyàn tó ti kú sí díẹ̀ sínú ẹ̀sìn yẹn.
Agbọ́n anílàákàyè, ẹ̀sìn táwa ń ṣe ó yé wa. Ilé ayé ìgbẹ́ tó ṣe géde o, ó tún yé wa. Àwa mọ̀ yìí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tara fún ẹni tí à ń jẹ ọba àlekè ọláró ń tàn níjọ́ tí òun náà bá ní ìdí ẹ tí ọmọ gbarata fún, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún. Lónìí, ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n ká ẹ̀ mọ̀ kankan o, ẹni tí ń sọ̀pọ̀tì wa jù lónìí, tí ń jáde, tí ń ṣèwọ́de káàkiri, Christian ni o. Àwọn Christian ní France, wọ́n lọ dìbò láìpẹ́ yìí. Wọ́n wá ní pé bákan Palestine lọ.
Ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ.
Àwọn fẹ́
This man is a lazy man. Kò níṣẹ́, kò ní àbọ̀.
aṣòfin àwọn Àwọn dẹ̀ dìbò fún àwọn márùn torí ọ̀rọ̀ Palestine ní ìlú Christian, nílùú tó yẹ pé àwọn ìjọba wọn bó o tiẹ̀ gbọ́ pé ẹ má support Israel Ìlú tó kó owó àti ìbọn fún Israel kó máa pa àwọn ọmọ ìyá wa ní Palestine.
Ah, ó mà ṣe o. Ṣé wá rí àwọn obìnrin wọn ní Ìwó yẹn. Ọmọ ìyá yín.
Máa dáríkà ìbò tó lọ yìí, ìjọba ẹgbẹ́ olóṣèlú tí ó fi ṣe Macron àbíkan pópó rẹ̀ tó fi ilẹ̀ ẹgbẹ́.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu bọ̀dọ̀dẹ̀. Bẹ́bẹ́ ń bẹ.
سلسلة أمن إسرائيل.
Ìwó ló ti ń pitú yẹ o, Ìwó ni o.
أمن إسرائيل.
Ìwó ló ti ń pitú yẹ, ló ti ń flag Palestine, tí wọ́n ti ń sọ pé gbogbo ọmọ káàárọ̀ òjíire, tí wọ́n sọ sí íńtánẹ́ẹ̀tì pé gbogbo ọmọ káàárọ̀ òjíire support àwọn Palestine o láti bá àwọn Israel jà o. Tí Israel bá sọ pé ọ̀dọ̀ àwọn nílẹ̀ káàárọ̀ òjíire ló kàn, pé kán máa bọ̀, kán wá bá àwọn o. So ẹ prepare ara yín o, ẹ prepare ara yín. Èmi sọ tèmi, gbogbo ẹni tó bá ní governors line lọ́wọ́, kó pe governor, kó jẹ́ kí governor mọ̀, kí wọ́n lọ tú ilé mọ̀fìtì, kí wọ́n wò ó bóyá àwọn àdán olóró ò sí ń bẹ̀, kí wọ́n wò ó dáadáa, kó má fojú yí pé ẹlẹ́bọ làwa, à ń gbógun ti ẹ̀sìn Islam ni àwa, orí òtítọ́ la dúró sí, a fẹ́ èké, nítorí àwọn irúnmọlẹ̀ wa wọn kì í ṣèké. Ṣùgbọ́n gbogbo ìwọ tó bá ní ìgbàgbọ́ nínú àwọn ẹranko yìí, kó ti mọ̀ pé half Nigeria, half Yorùbá, half Arab ni ẹ́. Tó bá yá, wàá gbẹ́rù ẹ̀, wàá lọ sí ibi tó tán mọ́. So ibi téèyàn bá tán mọ́ lèèyàn dúró tì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi ṣètò yìí. Olódùmarè á ràn wá lọ́wọ́ o, a ní rí dààmú o. Ọlọ́run á bá wa bá ogun aláàwí nílẹ̀ wa.